Rabasa, àràbà ríbitì o, àríbí rabata. Ọlọ́run alààyè, ìwọ nìkan lọ́pẹ́ yẹ. Àràbà ríbitì, àríbí rabata. Àràbà ríbitì o, àríbí rabata. Ọlọ́run alààyè, ìwọ nìkan lọ́pẹ́ yẹ. Àràbà ríbitì, bàbá àgbà, àríbí rabata. Àràbà ríbitì, arúgbó ọjọ́, ríbí rabata. Ọlọ́run alààyè, ìwọ nìkan lọ́pẹ́ yẹ. Àràbà ríbitì, àríbí rabata. Àràbà ríbitì o, àríbí rabata. Ọlọ́run alààyè, ìwọ nìkan lọ́pẹ́ yẹ. Ó yẹ kí n dúpẹ́, dúpẹ́, dúpẹ́. Ọpẹ́ yẹ ọ́ o bàbá rere. Ó yẹ kí n dúpẹ́ o. Ọpẹ́ yẹ ọ́ o bàbá àgbà. Àtèmi o, àti ìdílé mi o. A wà láyọ̀, a tún wà lálàáfíà o. Ó yẹ kí n dúpẹ́. Ọpẹ́ yẹ ọ́ o bàbá rere. Ó yẹ kí n dúpẹ́ o. Ọpẹ́ yẹ ọ́ o bàbá àgbà. Ó yẹ kí n dúpẹ́ o. Ọpẹ́ yẹ ọ́ o àtóbi jùlọ. Àtèmi o, àti ìdílé mi. A wà láyọ̀, a tún wà lálàáfíà. Ó yẹ kí n dúpẹ́, dúpẹ́ o. Ọpẹ́ yẹ ọ́ o bàbá rere. Ó yẹ kí n dúpẹ́. Ọpẹ́ yẹ Ọlọ́run àtóbi jùlọ. Ó yẹ kí n dúpẹ́ o. Ọpẹ́ yẹ Ọlọ́run bàbá àgbà o. Àtèmi o, àti ìdílé mi. A wà láyọ̀, a tún wà lálàáfíà. Ó yẹ kí n dúpẹ́, dúpẹ́ o. Ọpẹ́ yẹ ọ́ o bàbá. Kí sá máa dúpẹ́ lọ́rọ̀ mi gbà lójoojúmọ́ nígbà gbogbo. Nítorí pé àánú rẹ̀ ó pọ̀ jọjọ lórí ayé mi o. Ọ̀rọ̀ mi ò gbẹ́jọ́ wẹ́wẹ́, ọpẹ́ ló yẹ mí. Oore tí bàbá ṣe fún mi nígbà gbogbo. Òní lọ́jọ́ tó tún gbẹ̀yìn ọ̀sẹ̀ tá a wà nínú rẹ̀ yìí o. Òun lọ́ba tó mú mi bẹ̀rẹ̀ ìrìn àjò ọ̀sẹ̀ yìí láyọ̀. Ó tún mú mi rin ìrìn àjò ọjọ́ kọ̀ọ̀kan nínú rẹ̀ láyọ̀. Òní tó tún jọjọ́ tó gbẹ̀yìn nínú rẹ̀ ní. Àánú, oore ọ̀fẹ́, ojú rere rẹ̀ mọ́ ní o. Agbára kọ́, ọgbọ́n ìmọ̀ òye kọ́ o. Bí kò ṣe àtìlẹ́yìn Ọlọ́run Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́. Kí sá máa dúpẹ́ lọ́rọ̀ mi gbà lójoojúmọ́ nígbà gbogbo. Nítorí pé Àánú rẹ̀ ó pọ̀ jọjọ nínú ayé mi o. Ọ̀rọ̀ mi ò gbẹ́jọ́ wẹ́wẹ́, ọpẹ́ ló yẹ mí. Ẹ bá mi júbà rẹ̀, ẹ bá mi wólẹ̀ fún ọ. Ẹ bá mi júbà rẹ̀, ẹ bá mi wólẹ̀ fún ọ. Jésù ọkọ ìjọ, òun nìkan lọ́pẹ́ yẹ. Ẹ bá mi júbà rẹ̀, gbogbo ènìyàn pátápátá o. Ẹ bá mi wólẹ̀ fún ọ o, igun mẹ́rin àgbálá ayé. Ẹ bá mi júbà rẹ̀, ẹ bá mi wólẹ̀ fún ọ o. Jésù ọkọ ìjọ, òun nìkan lọ́pẹ́ yẹ. Ọkùnrin júbà rẹ̀, obìnrin wólẹ̀ fún ọ, ọmọdé júbà rẹ̀, àgbà ẹ wólẹ̀ fún ọ, arúgbó júbà rẹ̀, ọ̀dọ́ ẹ wólẹ̀ fún ọ. Jésù ọkọ ìjọ, òun nìkan lọ́pẹ́ yẹ. Olúwa, ẹ dára, ẹ dára o, oh, ẹ dára. Olúwa, ẹ dára, ẹ dára o, ẹ dára. Kò sẹ́ni tá a lè fi ṣàfiwé rẹ̀ o, ẹ dára. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ dára, Olúwa. Olúwa, ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi. Olúwa, ẹ tóbi o, ẹ tóbi o, ẹ tóbi. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi. Kò sẹ́ni tá a lè fi ṣàfiwé rẹ̀ o, ẹ tóbi, Olúwa. Ìyìn rẹ Bàbá, ìyìn rẹ Ọmọ, ìyìn rẹ Ẹ̀mí Mímọ́, ìyìn rẹ o. Ìyìn rẹ Bàbá àgbà, ìyìn rẹ Ọmọ, ìyìn rẹ Ẹ̀mí Mímọ́, ìyìn rẹ o. Ìyìn rẹ Bàbá arúgbó ọjọ́ o. Ìyìn rẹ Ọmọ olùgbẹ́jọ́rò. Ìyìn rẹ Ẹ̀mí Mímọ́ olùtùnú o. Ìyìn rẹ Mẹ́talọ́kan, ìyìn rẹ o ṣé Bàbá rere o. Ìyìn rẹ Bàbá, ìyìn rẹ Ọmọ, ìyìn rẹ Ẹ̀mí Mímọ́, ìyìn rẹ o. Ìyìn rẹ Bàbá, Ọlọ́run aláàbò tó dájú o. Ìyìn rẹ Ọmọ, olùgbàlà òtítọ́ o. Ìyìn rẹ Ẹ̀mí Mímọ́, olùtùnú àti olùkọ́ni òdodo o. Ìyìn rẹ Mẹ́talọ́kan, ìyìn rẹ o, aláṣepé ohun rere gbogbo pátápátá. Ìyìn rẹ Bàbá, ìyìn rẹ Ọmọ, ìyìn rẹ Ẹ̀mí Mímọ́, ìyìn rẹ o. Ìyìn rẹ Bàbá, ìyìn rẹ Ọmọ, Ìyìn rẹ, ẹ̀mí mímọ́, ìyìn rẹ o. Ó ṣe lọ́ba, Ọlọ́run ayérayé. Ó ṣe ọlọ́ba, Ọlọ́run ayérayé o. Òkìkí rẹ ni mo gbọ́ tí mo ṣe wá o. Kábíyèsí rẹ o, ọba ayérayé. Mo ṣe ọlọ́ba, Ọlọ́run ayérayé. Mo ṣe ọlọ́ba, Ọlọ́run ayérayé. Òkìkí rẹ ni mo gbọ́ ni mo ṣe yìn ọ́ o. Kábíyèsí rẹ, ọba ayérayé. Èmi ṣe ọlọ́ba o, Ọlọ́run ayérayé. Mo ṣe ọlọ́ba, Ọlọ́run kìkì ògo o. Òkìkí rẹ ni mo gbọ́ ni mo ṣe yìn ọ́ o. Kábíyèsí rẹ, ọba onípẹ̀kun o. Kábíyèsí o, ó ṣe o. Ọba alágbára ńlá àtóbi jùlọ, ọba àkìkì tán, ọba àyèyè tán, Ọlọ́run ìbẹ̀rẹ̀ òpin ohun gbogbo pátápátá. Kábíyèsí o, ó ṣe o. Ìwọ Ọlọ́run tó mú mi rìnrìn àjò ọ̀sẹ̀ yìí láyọ̀ àtàláfíà pẹ̀lú gbogbo àwọn àyànfẹ́ pátápátá o. Ìwọ lèmi fọpẹ́ fún, ìwọ lèmi fìyìn fún, ìwọ náà yìn bàbá yẹn, gbé bàbá yẹn ga. Òun ló ṣe mí lóore, òun ló ṣe ọ́ lóore. Ọwọ́ ọ̀tún agbára rẹ̀ ló fi kó ẹnì kọ̀ọ̀kan wa yọ nínú ewu ibi gbogbo pátápátá tó wá dá wa láre tó ṣe wá lógo tó ga jùlọ o. Ó ṣe sọ wípé kábíyèsí o, ó ṣe o. Arúgbó ọjọ́, ọba àkìkì tán àti ní lẹ́yìn tí kì í tini lójú, ìwọ lọ́pẹ́ ìyìn ògo ọlá máa yẹ fún bàbá rere. Kábíyèsí o, ó ṣe o, ọba mímọ́ ó máa ṣe o, ó ṣe o. Ẹ̀rù jẹ̀jẹ̀ mo wá yìn ọ́, ó ṣe o. Aláàánú mi mo gbé ọ ga, ó ṣe o. Ọlọ́run ààbò tó dájú, ìwọ lèmi kí ó ṣe o. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, mo yìn Ọlọ́run ayérayé. Ó mú mi bẹ̀rẹ̀ ọ̀sẹ̀ nípa agbára àti àṣẹ rẹ̀ ní ayọ̀ àtàlàáfíà. Ọwọ́ ọ̀tún wa agbára rẹ̀, ó sì fún mi rìnrìn àjò ọ̀sẹ̀ yẹn láti tún lè rí ọjọ́ tó tún gbẹ̀yìn nínú ọ̀sẹ̀ yìí. Fún ọwọ́ ọ̀tún agbára tó tún fún mi wọnú ọ̀sẹ̀ tuntun mìíràn lọ láti lọ ṣe rere, láti lọ rúgòrò ju ti àní ọ̀sẹ̀ èyí tí a wà nínú rẹ̀ lọ àti àwọn tí mo ti ń lò bọ̀ láti ìran bàbá gba ọpẹ́ àti ìmí àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ògo ni fún orúkọ Ọlọ́run ayérayé, ògo ni fún orúkọ Ọlọ́run atóbi jùlọ. Ìwọ Ọlọ́run alágbára aláṣepé ayọ̀, mo gbé ọ ga, mo yìn ọ́, gba ọpẹ́ àti ìyìn fún gbogbo àṣepé rere tí wọ́n ṣe nínú ayé mi, fún ìjẹ́rìí agbára tí wọ́n jẹ́rìí agbára nínú ayé mi. Ìrìn àjò ṣe ìwọ lọ́ba tó mú mi bẹ̀rẹ̀ ní àtàlàáfíà. Ìrìn àjò ṣe ìwọ lọ́ba tó mú mi là àwọn ọjọ́ kọ̀ọ̀kan nínú rẹ̀ jẹ́ ní àtàlàáfíà. Ìwọ ló tó tún fún mi ní okun àtagbára àtòròfẹ́ láti tún lè rí ọjọ́ tó gbẹ̀ nínú rẹ̀. Ọwọ́ ọ̀tún wa agbára ńlá rẹ̀ tún ṣe ohun lọ́wọ́ ìyanu ni, àní wọ́n tún fi dì mí mọ́. Ó tún mú mi wọnú ọ̀sẹ̀ tuntun mìíràn lọ pẹ̀lú agbára rẹ̀ láti lọ ṣe rere, láti lọ rógolo, láti lọ tà, láti lọ pọ̀ ní ìbùkún, àní ju àwọn ọ̀sẹ̀ tó ti kọjá àti ọ̀sẹ̀ yìí lọ. Bàbá ọmọ ṣe gba ọpẹ́ àti ìyìn, ògo ni forúkọ yìí ní forúkọ rẹ fún gbogbo àwọn rere àti ológo jọ tí wọ́n tún ti bẹ̀rẹ̀ sí ní ṣe àìrú ayé mi nípa agbára àṣẹ rẹ, àìrí fún tẹ̀síwájú tó lógo tó ga tí wọ́n tún mú bẹ̀rẹ̀ nínú ayé mi nípa agbára àṣẹ rẹ, fún gbogbo àwọn ogun àwọn èdè tí ọjà náà pátá nípa oore ọ̀fẹ́ àtàánú rẹ, ògo ni forúkọ rẹ, ìyìn ni forúkọ rẹ, atóbi jù gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Títí lè mọ ìyẹn mọ gbórúkọ ní orúkọ Jésù Kristi, Olúwa bàbá ọmọ ẹ̀mí mímọ́.
A gbàdúrà ní orúkọ sí Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. À ń kà nínú ìwé Genesis orí 1, a kà ẹsẹ̀ 1 dé 5. Genesis orí 1, ẹsẹ̀ 1 dé 5 rẹ̀. Ní àtètèkọ́ṣe, Ọlọ́run dá ọ̀run àti ayé. Ayé sì wà ní júújú, ó sì ṣófo. Òkùnkùn sì wà lójú ibú. Ẹ̀mí Ọlọ́run sì rábàbà lójú omi. Ọlọ́run sì wí pé, kí ìmọ́lẹ̀ kí ó wà. Ìmọ́lẹ̀ sì wà. Ọlọ́run sì rí ìmọ́lẹ̀ náà pé ó dára. Ọlọ́run sì pààlà sí agbede méjì ìmọ́lẹ̀ àti òkùnkùn. Ọlọ́run sì pe ìmọ́lẹ̀ ní ọ̀sán àti òkùnkùn ní òru, àti àṣálẹ́ àti òwúrọ̀ ó di ọjọ́ kìíní. Orí ọ̀rọ̀ wa fún ìrìn àjò ọ̀sẹ̀ yìí, èyí tí ó wá sí ìdánudúró lọ́jọ́ tòní yẹn, tó ní jẹ́ ọjọ́ tó gbẹ̀yìn rẹ̀. Ìmọ́lẹ̀ ni mo jẹ́, dandan ni fún mi láti tàn, nítorí èyí ni ìfẹ́ Ọlọ́run. Ìmọ́lẹ̀ ló jẹ́, dandan ni fún ọ láti tàn, nítorí pé èyí ni ìfẹ́ Ọlọ́run. Ìmọ́lẹ̀ ni mo jẹ́, dandan ni fún mi láti tàn, nítorí pé èyí ni ìfẹ́ Ọlọ́run. Yẹ pé ẹnì kọ̀ọ̀kan wa tí Ọlọ́run dá ní àwòrán rẹ̀, ní ìrí rẹ̀, ìmọ́lẹ̀ láti kí ni o lẹ́nì kọ̀ọ̀kan wa jẹ́. Dandan sì ni fún ẹnì kọ̀ọ̀kan wa láti kí ni o, láti tàn. Láti tàn tó bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí wípé gbogbo ènìyàn, ọ̀pọ̀lọpọ̀ àmọye gba àwọn ènìyàn níbikíbi tí ẹnì kọ̀ọ̀kan wa bá wà, wọ́n gbọ́dọ̀ jẹ́ ẹni tó ṣe kí ni o, tó ń ríran kedere láti mọ ibi tí wọ́n ń yà sí àti ibi tí wọ́n ń wọ̀ àti gbogbo láti mọ ríran rí ohunkóhun tí wọ́n bá fẹ́ ṣe kíni, tí wọ́n bá fẹ́ ṣe. Láti jẹ́ ẹni tí ó ṣe kíni, tó tún tàn sínú ayé àwọn mìíràn, láti mú káwọn mìíràn káwọn tún jẹ́ ẹni tó tún tàn, láti mú kí ayé àwọn mìíràn kó tún ṣe kíni o, kó tún tàn fún ìmọ́lẹ̀. Gbọ́ nínú ẹsẹ̀ Bíbélì yìí, a sọ fún wa nínú ẹsẹ̀ kejì wípé ayé sì wà ní júújú lẹ́yìn ìgbà tí Ọlọ́run dá ayé tán, ó sì ṣófo, òkùnkùn sì wà lójú ibú, ẹ̀mí Ọlọ́run sì rá bàbà. Nígbà tí gbogbo ẹ̀ rí bálabàla dúdú bá wà rákúrakú, Ọlọ́run wá sọ pé kí ni o, kí ìmọ́lẹ̀ kí ó wà. Ìmọ́lẹ̀ ṣe kí ni o, ó sì wà. Ọlọ́run sì rí wípé ìmọ́lẹ̀ náà dára. Gbọ́, àtìgbà tí ìmọ́lẹ̀ yẹn ti wà yẹn, òkùnkùn ṣe kí ni o, ó pòórá. Òkùnkùn ṣe kí ni o, ó di ohun àwátì. Tè mọ́ ìgbà tí Ọlọ́run sọ pé kí ni, ok, nígbà tí ìmọ́lẹ̀ ti wà o, òun ti dá òkùnkùn, òun ti dáná. So fún ìdí èyí, òun ó pàlà sáàrin ìmọ́lẹ̀ àti òkùnkùn. Ìmọ́lẹ̀ ó máa jẹ́ ọ̀sán, òkùnkùn ó máa jẹ́ alẹ́. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, alẹ́ yẹn tó bá tún mọ́lẹ̀ náà, tó bá alẹ́ náà bá tún lẹ́, ìmọ́lẹ̀ tó ṣe kí ni o, ó tún farahàn. Ṣùgbọ́n tílẹ̀ bá mọ́, òkùnkùn lè ṣe kí ni o, kò lè farahàn. Èyí tí ń sọ fún èmi àti ẹ wípé kí ni, gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe dá èmi àti ẹ tó dá wa ní ìrẹ̀ ní àwòrán rẹ̀ ní ìmọ́lẹ̀ èyí tí ń tàn tó sì gbọ́dọ̀ mọ tàn ní dandan ní gbogbo ìgbà ní gbogbo ọjọ́. Kò sí ohun òkùnkùn kan èyí tí ó lè borí wa, ìyẹn pé àwa la ní láti mọ borí gbogbo tí ń ṣe òkùnkùn, nítorí pé kí ni, òkùnkùn kì í borí ìmọ́lẹ̀, ìmọ́lẹ̀ ni mọ́ borí òkùnkùn. Òkùnkùn ni máa ń pòórá nígbà tí ìmọ́lẹ̀ bá dé, kì í ṣe ìmọ́lẹ̀ ni máa ń pòórá nígbà tí òkùnkùn bá ṣe kí ni o, tó bá farahàn. Èyí tí tó fi jẹ́ pé kí ni, ó pọn dandan fún mi, ó pọn dandan fún ọ láti mọ tàn ní tipá tìkúùkù. Èyí tí tó fi jẹ́ pé kí ni, mo gbọ́dọ̀ yẹra, mo gbọ́dọ̀ kórìíra, mo sì gbọ́dọ̀ yẹra, mo gbọ́dọ̀ jìnnà sí gbogbo tí ń ṣe ibi, gbogbo tí ń ṣe àìdára, ohun búburú. Bẹ́ẹ̀ ni ìdí tí wọn náà gbọ́dọ̀ fi kórìíra ibi, o sì gbọ́dọ̀ yẹra, o sì gbọ́dọ̀ jìnnà sí gbogbo tí ń ṣe àìdára àti gbogbo tí ń ṣe ibi àti búburú pátápátá. Ìjọ pé nípa ṣíṣe léyìí ni o ti lè jẹ́ ìmọ́lẹ̀ títàn tí ṣe kéde tí ń borí òkùnkùn. Mo ti lè jẹ́ ìmọ́lẹ̀ títàn èyí tí ń borí òkùnkùn yẹn pé tí òkùnkùn kankan kì yóò lè ráyè láti lè wà níbi tí mo bá ṣe kíni o, tí mo bá ti ń farahàn. Nígbà tí èyí bá wá rí bẹ́ẹ̀, ìgbà yìí di ọ̀rọ̀ Ọlọ́run yóò tó mọ́ wá sí ìmúṣẹ ìtọ́sọ pé kiri ibikíbi tẹ́sẹ̀ yìí bá tẹ̀, ẹ̀yin lẹ ní.
Nítorí pé wọ́n mọ̀ gbàbẹ̀ fún kálukú. Ìgbà yìí ni ọ̀rọ̀ yóò tó wá sí ìmúṣẹ ìtọ́sọ wípé kí ni? Èyí má ṣe ṣe àwọn ènìyàn mi níbi, àní ẹ̀mí àní ẹni àmì òróró mi. Ìgbà yìí ni ọ̀rọ̀ yóò tó wá sí ìmúṣẹ pé búburú kan kì yóò ṣubú lọ, bẹ́ẹ̀ ni àrùn kankan kì yóò sún mọ́ ilé rẹ̀. Ìgbà yìí lọ̀rọ̀ yóò tó wá sí ìmúṣẹ ìtọ́sọ pé kí ni? Àwọn tí wọ́n gbẹ́kẹ̀lé Olúwa, wọ́n ó fi ẹ̀gókè bìdì, wọ́n sáré kì yóò rẹ̀ wọ́n, wọ́n ó rìn àárẹ̀ kì yóò mú wọn. Bẹ́ẹ̀ ni àní ní ọ̀tún ọ̀tún ni a mọ̀ sọ agbára wọn di tuntun lójoojúmọ́. Ìgbà yìí lọ̀rọ̀ yóò tó wá sí ìmúṣẹ tó sọ wípé kí ni? Bí òkè láti rí Jerusalem ká, bẹ́ẹ̀ ni Ọlọ́run yí àwọn tí ó bẹ̀rù rẹ̀ ká. Ìgbà yìí lọ̀rọ̀ yóò tó wá sí ìmúṣẹ ìtọ́ sọ wípé kí ni? Ìbùkún ni fún ọ nílùú, ìbùkún ni fún ọ lóko, ìbùkún ni fún ọ lóde, ìbùkún ni fún ọ nínú gbogbo tí wọ́n bá ṣe, ìbùkún ni fún ọmọ inú rẹ. Ohun gbogbo tí wọ́n bá ṣe ṣe ni yóò mọ̀ ṣe déédéé. Nígbà tí mo bá jẹ́ ìmọ́lẹ̀ tí ń tàn, nígbà tó bá jẹ́ ìmọ́lẹ̀ tó tàn, nígbà tó bá jẹ́ pé kí ni, àní mo jẹ́ ìmọ́lẹ̀ àyí tó ń gbilẹ̀, tó sì gbòòrò, tó sì lágbára lójoojúmọ́, ìjẹ́ pé gbogbo tí ń ṣe òkùnkùn, àní wọn kò ní àǹfààní àti lè farahàn. Ìgbà yìí ni gbogbo ìlérí àti májẹ̀mú yóò bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ. So o ò lè tàn kí òkùnkùn kan wá sọ pé wàá mọ dúnkùkù mọ́, kò lè ṣeé ṣe. Nígbà tó bá tàn, tí ó mọ ṣẹlẹ̀ ní wípé kí ni, gbogbo tí ń ṣe ire yóò mọ rìnà rí ọ. Wọ àwọn eṣin àti àwọn kòkòrò kan bẹ. Mọ kíyèsí, tí wọ́n bá ti rí iná, gbogbo wọn máa ṣe kí ni, wọ́n máa ń sá lọ síbi ibi tí iná wà, wọ́n ti lọ máa ń ṣeré. Kí ló tí mo fi lọ síbi tí ò ti gbé sí iná? Ìdí ni wípé gbogbo tó bá ti jẹ́ ìmọ́lẹ̀, ìdùnnú ni máa ń jẹ́ fún gbogbo ènìyàn. Gbogbo ènìyàn ni máa ń wá ìmọ́lẹ̀ rí, nínú wọn mọ́ dùn láti rí ìmọ́lẹ̀. Wíkíbi tí ìmọ́lẹ̀ bá sì wà, kò sí bí ó sì lè jìnnà tó, wọ́n máa wà fún rere náà ni. Níbo gbogbo tí ń wá òkùnkùn fún rere, fún ibi ni wọ́n máa ń wá òkùnkùn. Gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe sọ̀rọ̀, àṣẹ tẹ̀lé, ìmọ́lẹ̀ wá, ìmọ́lẹ̀ wá, àní òkùnkùn sì pòórá. Bẹ́ẹ̀ náà ni àní bó ṣe dá ẹ̀mí, bó ṣe dá ọ ní ìrí ẹ̀ ní àwòrán rẹ̀ ní ìmọ́lẹ̀ tí ń tàn. Tó bá ti ń tàn, gbogbo tí ń ṣe òkùnkùn kankan kò ní pàtàgbà lórí ayé rẹ̀, láì kò sì lè ní pàtàgbà lórí ayé àbí lórí okòwò nǹkan tí ṣe tiẹ̀, bẹ́ẹ̀ ni ti tèmi náà pàápàá. Mo di aṣẹ́gun tó ju aṣẹ́gun lọ nípa ẹ̀jẹ̀ àgùntàn, ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn tí ṣe ti Jésù Kristi. Ó di aṣẹ́gun tó ju aṣẹ́gun lọ nípa ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn tí ṣe ti Jésù Kristi. Jẹ́ ìmọ́lẹ̀ tó tàn nínú òtítọ́ àti nínú òdodo fún ògo àti ìyìn lógo rẹ̀, kìí ṣe fún ògo ti ara rẹ̀, kìí ṣe fún ògo ti tèmi, àní kìí ṣe fún ògo ti ènìyàn. Ní gbogbo ọ̀nà, wàá sì rí wípé kì yóò ṣe ohun òkùnkùn kan tí ó lè borí rẹ̀. Ọgbọ́n tó wí ni, ó ní èmi yóò gbà ọ́ lọ́wọ́ àwọn ènìyàn búburú. Ẹni tí Ọlọ́run ó gbà lọ́wọ́ àwọn ènìyàn búburú, òun lẹni tí tó ń tàn gẹ́gẹ́ bí ìmọ́lẹ̀ tó dá. Ó ní èmi ó sọ ọ́ di púpọ̀ fún rere. Ta lẹni tí ó sọ di púpọ̀ fún rere? Ìyẹn ẹni tó ń tàn gẹ́gẹ́ bí ìmọ́lẹ̀ tí ó dá. Tí bá mọ̀ tàn gẹ́gẹ́ bí ìmọ́lẹ̀ tó dá mi, kò lè sọ mí di púpọ̀ fún rere. Tó bá mọ̀ tàn gẹ́gẹ́ bí ìmọ́lẹ̀ tó dá, Ọlọ́run ò lè sọ ọ́ di púpọ̀ fún rere. So, dandan ni fún mi láti mọ̀ tàn, dandan ni fún ọ láti mọ̀ tàn, láti lè mú kí gbogbo tí ń ṣe òkùnkùn, ó yá kó tó mọ̀ pòórá sí i lójoojúmọ́. Ìwọ ló lágbára lórí òkùnkùn, èmi ni mo lágbára lórí òkùnkùn. Òkùnkùn ò ní pátágbàtà ṣe lórí ayé, òkùnkùn ò ní pátágbàtà ṣe lórí ayé mi. Nítorí pé kí ni? Ìmọ́lẹ̀ ni mo ń ṣe. Ìmọ́lẹ̀ ló ń ṣe. So, tí bá tàn ni òkùnkùn ṣe kí ni? Yóò borí mi. Tó bá tàn ni òkùnkùn borí ẹ, ṣùgbọ́n tó bá tàn, òkùnkùn ò lè borí ẹ. Tí mo bá tàn, òkùnkùn ò lè borí mi.
So èyí tó fi ṣe pàtàkì fún ẹnì kọ̀ọ̀kan wa láti máa béèrè fún ọ̀tun agbára láti lè máa tàn, láti lè máa gbilẹ̀, láti lè máa gbòòrò, láti lè máa lágbára sí lójoojúmọ́. Nítorí pé láti máa tàn kì í ṣe kan tó rọrùn. Nítorí pé bí Ọlọ́run ṣe dá ẹnì kọ̀ọ̀kan wa ní ìmọ́lẹ̀ tí ń tàn, bẹ́ẹ̀ ni Sátánì àti àwọn ìgbìmọ̀ ìjọba òkùnkùn rẹ̀ gbogbo èdò wípé kiri kí ìmọ́lẹ̀ tó ń tàn kó má ṣe tàn mọ́ ni. Nítorí pé kò pé, kò ráyè ṣiṣẹ́, bẹ́ẹ̀ ni kò sì lè ráyè ṣiṣẹ́. Ṣùgbọ́n nígbà tí ìmọ́lẹ̀ yẹn bá kú, ìdùnnú titi ẹ̀ ni. Nítorí pé ìbànújẹ́ látún dé sí ní ọ̀run wípé àní wọ́n tún pàdánù ẹnìkan sí. Ṣùgbọ́n tí ìmọ́lẹ̀ bá mọ́lẹ̀ tí bá tàn, ìjèrè ọkàn tún ṣe kí ni o, ní tún gbòòrò, ní tún gbilẹ̀ sí, ìgbàlà sì tún pọ̀ sí. Àwọn èèyàn yóò tún mọ bọ́ nínú ìdè tí Sátánì jẹ ẹnìkọ̀ọ̀kan, nínú ìgbèkùn tí Sátánì gbé ẹnìkọ̀ọ̀kan tó ń jẹ́ ẹnìkọ̀ọ̀kan wà. So ìdábàá tó yẹ pé dandan ni ọgbọ́dọ̀ tàn nìyẹn. Àṣẹ ti jáde pé kí ìmọ́lẹ̀ kó wà, ìmọ́lẹ̀ sì wà, gbogbo tí ṣòkùn ṣe kí ni ó pòórá. Tún lọ kà dáadáa. Ó ní ayé sì wà ní júújú, ó sì ṣófo, òkùnkùn sì wà lójú ibú, ẹ̀mí Ọlọ́run sì rábàbà lójú omi. Ọlọ́run sì wí pé kí ìmọ́lẹ̀ kí ó wà, ìmọ́lẹ̀ sì wà. Ọlọ́run sì rí ìmọ́lẹ̀ náà pé ó dára. Ọlọ́run sì pààlà sí agbede méjì ìmọ́lẹ̀ àti òkùnkùn. Kí ló tọ́lọ́run sọ pé òkùnkùn dára nígbà tó dáa? Ó kíyèsí nígbà tó dáa, ó wò ó pé òkùnkùn kí ni tó gbélé kò dùn wò, kò dá pàápàá. So kò wí kankan. Ó wá pàṣẹ pé kí ìmọ́lẹ̀ kó wà. Nígbà tí mo rí, ó sọ pé ní, ó sì kíyèsí wípé ìmọ́lẹ̀ náà ṣe kí ni, ó dára. Kò sọ kankan nípa òkùnkùn mọ́, nítorí pé òkùnkùn ti pòórá. Lẹ́yìn ọ̀rẹ́ ló tó wá sọ pé sọ, ok, òun pàlàyé pé òun ti dá, òun ti dá, òun ò lè pa àrùn mọ́, gẹ́gẹ́ bí òun gan ti sọ pé òun ò ní pa iṣẹ́ ọwọ́ òun jẹ́, òun ò ní pa iṣẹ́ ọwọ́ òun run. Òun ti dá, òun ti dá ná. So yóò fún láyè. Ṣùgbọ́n àyè tó fún yẹn kò ní agbára láti lè máa borí ìmọ́lẹ̀, ìmọ́lẹ̀ ló lágbára láti lè borí rẹ̀. Iná ló fà jẹ́ pé kò sí bó tilẹ̀ sì lè sú tó. Tí iná kékeré kan bá ti wà títàn báyìí, òkùnkùn ó ṣe kí ni, yóò pòórá ni. Gba Ọlọ́run gbọ́, gbẹ́kẹ̀lé, jẹ́ ẹni tó ní ìgboyà nínú Ọlọ́run, gba ọ̀rọ̀ rẹ̀ gbọ́, sì máa gbé nínú ìfẹ́ rẹ̀. Ó rí wípé ojoojúmọ́ ló máa tàn ní ọ̀tun, bẹ́ẹ̀ ni kì yóò ṣe òkùnkùn kan àtagbára òkùnkùn kan èyí tí yóò lè borí rẹ̀. Ìwọ ló máa borí, nítorí pé láti ilẹ̀ wá bí Ọlọ́run ṣe dá nìyẹn, pé kí ìmọ́lẹ̀ kó máa borí. So ìmọ́lẹ̀ ló jẹ́, ìmọ́lẹ̀ ni mo jẹ́. Ohun tí kálukú wá nílò ní láti máa tàn nínú òtítọ́, nínú òdodo, nínú ìfẹ́, nínú ìṣọ̀kan, nínú ìrẹ̀lẹ̀, nínú àìmọ́ fún ògo àti ògo Ọlọ́run alààyè, àti láti máa mú ayé àwọn mìíràn náà tàn, ọba tàn. Oore ọ̀fẹ́ àti àánú, ọgbọ́n, ìmọ̀ àtòye, ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn òtítọ́ àti òdodo látòkè látorí tẹ̀mí mọ́ wa, láti lè mọ pòdé ọgbọ́n, ìmọ̀, òye àtagbára àti okun láti lè mọ tàn gẹ́gẹ́ bí ìmọ́lẹ̀ tọ́lọ́run dá ẹnì kọ̀ọ̀kan wa, láti lè mọ gbinlẹ̀, láti mọ gbòòrò gẹ́gẹ́ bí àṣẹ àti ìfẹ́ Ọlọ́run alààyè, láti lè mọ tàn nínú ògo àti nínú ìlànà ìtọ́ni nínú darí Ọlọ́run alààyè, láti lè mọ mú kí ògo kó máa jẹ́ tọ́lọ́run alààyè, àti láti lè mọ mú kí ayé àwọn mìíràn kó máa tàn fún ìmọ́lẹ̀ tó ìmọ́lẹ̀ òdodo, èyí tí ògo sì máa jẹ́ tọ́lọ́run. Ọlọ́run gbé wọ èmi àti ẹ ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ògo ni fún orúkọ Ọlọ́run òtítọ́, Ọlọ́run òdodo, Ọlọ́run ayérayé. Fún ẹ̀kọ́ rẹ̀ iyebíye èyí tí wọ́n tún fi sí mi ní èyí láti jẹ́ kó yé mi wípé kíni ìwọ ti dá mi ní ìmọ́lẹ̀ láti máa borí òkùnkùn ni. Òkùnkùn ò ní lágbára kankan láti borí mi. Èyí tó jẹ́ pé ní gbogbo ọjọ́ ayé mi, èmi ò mọ̀ borí gbogbo tí ṣòkùnkùn, gbogbo tí ṣòkùnkùn. Ó di alágbára láì àti láláì níbi gbogbo kí túmọ̀ wà àti nínú gbogbo tí ń ṣe tèmi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. O ṣé Ọlọ́run ayérayé, mo gbé orúkọ rẹ ga fún ẹ̀kọ́ rẹ iyebíye tí wọ́n tún fi ṣí mi ní ètò tó fi pè mí sí àkíyèsí tó fi rẹ́ mi létí wípé kíni ìwọ dá mi àní láti jẹ́ ìmọ́lẹ̀, ìwọ dá mi ní ìmọ́lẹ̀ àní láti mọ borí gbogbo tí ṣòkùnkùn. Òkùnkùn kan ò ní pàtàgbára lórí ayé mi láti mọ borí mi. Ògo ni fún orúkọ rẹ. Nítorí pé láì àti láláì òkùnkùn kì yóò ti ní pàtàgbára kan lórí ayé mi àbí lórí ohunkóhun kan ṣe tèmi. Àní láti lè mọ jẹ gàba àbí láti lè mọ borí, Olúwa láti lè mọ ṣẹ́gun, Olúwa bí pé èmi lè mọ ṣẹ́gun pátápátá nígbà gbogbo tó pé ìmọ́lẹ̀ ni mo jẹ́ nípa agbára àti àṣẹ rẹ. O ṣé Ọlọ́run alágbára jùlọ, o ṣé ológo jùlọ, o ṣé olóore ọ̀fẹ́, ìjìnlẹ̀ ìfẹ́. Baba, gba ọpẹ́, Olúwa gba ìyìn mi, Olúwa gba ọpẹ́, Olúwa gba mi títí ìbẹ̀bẹ̀ tí mo gbòòrò ní orúkọ ti Jésù Kristi. A gba àdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, Àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún ẹ̀kọ́ rẹ ibi ìtò tó fi yé mi yégéyégé, tó fi mi lọ́kàn balẹ̀ wípé títàn lèmi ò mọ̀ tàn. Bẹ́ẹ̀ ni gbogbo tí ń ṣe òkùnkùn àní wọ́n sọ agbára wọn nù lórí ọ̀rọ̀ ayé mi, lórí ọ̀rọ̀ iṣẹ́ mi, lórí ohun kan tí ṣe tèmi sẹ́ láyé. Àní kì yóò ṣe ohun kan tó tún lè jẹ́ ìdíwọ́ àbí ìdàrú fún mi mọ́ láti mọ̀ tàn àti láti mọ̀ gbòòrò fún rere. Nítorí pé kí ni ìmọ́lẹ̀ tí ìwọ dá mi dáradára ni, mo sì wà láti mọ borí gbogbo tí ń ṣe òkùnkùn ní. Àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. O ṣé Ọlọ́run ayérayé, mo gbé orúkọ rẹ ga, mo sọ wípé ògo ni fún orúkọ rẹ, fún ẹ̀kọ́ rẹ bí èyí tó tún fi fi mi lọ́kàn báyìí, tó tún fi yé mi yégé pé kíni ìwọ ti dàbí ní ìmọ́lẹ̀ àì láti mọ borí òkùnkùn ni, àì ìwọ ti dàbí ní ìmọ́lẹ̀ láti mọ tàn, láti mọ gbòòrò, láti mọ gbòòrò ni. Ìjẹ́ pé kì yóò ṣí ìdádúró àbí ìdíwọ́ àbí ìdènà àtakò fún mi kankan mọ́, àì láti mọ ṣe rere, àì bí o sì pé àìní tèmi ni láti mọ jẹ gàba àti gbogbo ṣe tèmi láti mọ jẹ gàba lórí gbogbo tí ń ṣe àìdára gbogbo lórí gbogbo ṣe pátá. Ògo ni fún orúkọ rẹ. Àìní dára àní ló pè mí, àní gbogbo tí ṣòkan ní ohun tí ó ṣe ohun tó dára, àní gbogbo tí ṣòkan wọn ti ṣe àdára wẹ́, àní ọ̀kọ̀ọ̀kan wọn ò dé pátápátá ṣe kọ́nà ṣùgbọ́n èbó dé pátápátá ṣe láàárín lórí ayé wọn. Àní gbogbo gba àní bí tí máa ti fúnra wọn sẹ́, àní gbogbo tí ń ṣe àdára pátá, àní ojú ohun ẹ̀gbin, ojú ohun àtẹ̀gbin, àní ojú ohun alálágbára, ojú ohun tí kò sí. Ògo ni fún orúkọ rẹ mímọ́, gba ọpẹ́ Olúwa gbẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gbẹ̀yìn. O ṣé bàbá mi mímọ́, àtúbìjù gba ọpẹ́ àti èmi ológo jọ gba ọpẹ́ títí lè mọ ìrí mọ́ orúkọ rẹ ga. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ògo ni mo dá padà sọ́dọ̀ rẹ wípé nípa oore ọ̀fẹ́ àti àánú àti agbára rẹ, èyí tí ìwọ fi fẹ́ mi tó fi dàbí ní ìmọ́lẹ̀ láti mọ̀ tàn, èyí tí mo sì ń tàn, jẹ́ tí mo tàn ní tí sì mo tàn nígbà gbogbo ọjọ́ ayé mi. Mo di aṣọ tó daṣẹ́gun lọ, agbára kágbá kan yóò kó wù kó jẹ́, kò tún ní àṣẹ kankan àbí dágbára lórí ayé mi mọ́ láti mọ yọ ayé mi lọ àbí ní mi lọ àbí láti dá mi láti fa àkókò fi àkókò mi ṣòfò mọ́. Bẹ́ẹ̀ ni oríire kan kò tún nira fún mi láti mọ̀ ṣe mọ́. Bàbá gba ọpẹ́ àti mi, àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. O ṣé Ọlọ́run ayérayé fún ìfẹ́ àìlẹ́gbẹ́ tó ga tó lógo jùlọ jù, èyí tí ó fi dàbí tó ṣe mí ní ìmọ́lẹ̀ tó ń tàn, ìtẹ́ pé nígbà gbogbo mo sì tún mọ̀ tàn sí láì àti láíláí. Ìtẹ́ pé kò sí ohun kóhun kan tí ṣe òun kankan àti tó ní pàtàkì lórí ayé mi àbí tó tún ní pàtàkì lórí ayé mi lórúkọ ohun tó mọ́ láti mọ jẹ́ lórí fún mi mọ́. Olúwa ọmọ ṣe o, ológo ìjọba bá ètò pé àdé mi ò ṣe é jáde, mi ò ṣe é jẹ́, mi ò ṣe é jẹ́ lọ́nà àì láti mọ ṣe, láti mọ tán, láti mọ lékè, láti mọ fọ nínú ògo. Ògo ni forúkọ rẹ, ìyìn ni forúkọ rẹ, ògo ni forúkọ rẹ, ìyìn forúkọ rẹ. Atóbi jù bàbá ọmọ ṣe o, alágbára ọmọ ṣe o, olóore-ọ̀fẹ́ ọmọ ṣe o, ìjìnlẹ̀fẹ́ ọmọ ṣe o, Alpha Omega, ògo ni forúkọ rẹ, ìbẹ̀rẹ̀ àtòpin, ògo ni forúkọ rẹ, ẹ̀rù ọba àwọn ẹrù, ògo ni forúkọ rẹ. Ní gbogbo ọ̀nà mo gbórúkọ rẹ ga, ní gbogbo ọ̀nà mo yìn ọ́ lógo, àní gbogbo ọ̀nà mo fọpẹ́ fún ọ, ní gbogbo ọ̀nà mo fìyìn fún ọ. Mo ní kábíyèsí rẹ Ọlọ́run ayé rẹ, bàbá gba ọpẹ́, Olúwa gba ìyìn mi, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn mi. Títí èmi ọmọ yẹn tí mo gbórúkọ rẹ ga, àní fún títàn ìtú ọmọ mi tàn, tí ó sì mo tàn nígbà gbogbo, àní borí tèmi mo borí tèmi ó sì mọ borí gbàgbọ́, tí mo sì mọ ní kìsà nípa agbára àṣẹ, ìyìn, ògo, ọlá àtọpẹ́ ní forúkọ rẹ ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ògo ni mo dá padà sọ́dọ̀ rẹ, Ọlọ́run ayérayé, ìwọ Ọlọ́run ìmọ́lẹ̀ tó ń tan ìmọ́lẹ̀ ayé mi ní ọ̀tun lójoojúmọ́. Ìjẹ́ pé nínú ògo tó ga jùlọ, mo bẹ̀rẹ̀ sí ní gbòòrò. Nínú ògo tó ga jùlọ, mo bẹ̀rẹ̀ sí ní tayọ. Nínú ògo tó ga jùlọ, mo bẹ̀rẹ̀ sí ní ní àṣírí tó ẹlẹ́gbẹ́ tó lódiwọ̀n. Ayé mi ò tún mọ ìdádúró àbí kòrò àti ní àtúnṣe kankan mọ́. Gbogbo rere pátá ó bẹ̀rẹ̀ sí di wá sí ìmúṣẹ pẹ̀lú ìrọ̀rùn tó lógo tó ga jùlọ. Àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ògo ni forúkọ rẹ Ọlọ́run ayérayé, mo sọ wípé o ṣé. Ògo ni forúkọ rẹ atóbi jùlọ, mo sọ wípé o ṣé. Ògo ni forúkọ rẹ ìbẹ̀rẹ̀ òpin àárín ohun gbogbo, mo sọ wípé o ṣé. Ìjọ yẹ pé kiri ti gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ni wọ́n ṣe àṣepọ̀ ìlú ayé mi. Èmi jẹ́ ìmọ́lẹ̀ àìtóntàn, ìjẹ́ ibi túbọ̀ tàn nígbà gbogbo. Bẹ́ẹ̀ ni àìníbi jára gbádùn náà pátá ní orúkọ Jésù Kristi. Nípasẹ̀ àìnípo jẹni tó dológun àgbà ìṣiṣẹ́ èyí tó tàn tí ó sì mọ̀ tàn. Àìnígbà gbogbo ní ọjọ́ gbogbo, àìní ògo mo bẹ̀rẹ̀ sí ní pa, mo bẹ̀rẹ̀ sí ní gbilẹ̀. Àìní ògo mo bẹ̀rẹ̀ sí ní tayọ, mo bẹ̀rẹ̀ sí ṣe rere ní gbogbo nínú ògo tó ga jùlọ. Àìníbi gíga nínú ògo, àìníbọ̀jẹ̀ tó bẹ̀rẹ̀ sí pàṣẹ níbẹ̀. Bẹ́ẹ̀ ni àìní gbogbo rẹ̀ pátá nínú ayọ̀ tó lògùn jọ, àìní ọbẹ̀ sí wá sí ìmúṣẹ pẹ̀lú agbára àṣẹ rẹ̀. Ìjọ pé kí ni àìní kò sí ìyọnu àbíjì àbíjì ọkàn fún mi mọ́sẹ̀. Àìní gbogbo náà oyún rẹ̀ pátá, oyún rẹ̀ lèmi pátá gbogbo ọbẹ̀ sí níbi nípa agbára àṣẹ rẹ̀. Ògo sì jẹ́ tiwọ Ọlọ́run alààyè. O ṣé ọba àwọn ọba, o ṣé Olúwa àwọn olúwa, o ṣé Ọlọ́run àwọn ọlọ́run. Èmi àdébọ̀ṣẹ̀ Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. Ní gbogbo ọ̀nà ògo ni forúkọ rẹ, ní gbogbo ọ̀nà ìyìn ni forúkọ rẹ, ní gbogbo ọ̀nà ògo ni forúkọ rẹ.
Fún dídára rẹ sí mi ní gbogbo ọ̀nà. Ìjẹ́ pé kiri àní mo jẹ́ tó ń gbòòrò nínú ògo, àní mo jẹ́ tó ń gbilẹ̀ nínú ògo, mo jẹ́ tó ń lálùyọ, mo jẹ́ tó ń ṣàṣírí ayọ̀, mo jẹ́ pé àní gbogbo ilẹ̀kùn ògo ilẹ̀kùn àṣírí ṣí fún àní lóòrè, àní mo jẹ́ pé ìṣeré nípa bá ṣe ìjẹ́ pé nípasẹ̀ mi àmúyẹ gbà ní ọ̀pọ̀lọpọ̀ àná jẹ́ tó rógo lò, wọ́n jẹ́ tó wọ́n dológo àgbáyé ṣe. Mo ṣe bàbá, o ṣé ọmọ, o ṣé ìmọ̀ ìjìnlẹ̀ fẹ́ gba ọpẹ́, Olúwa gba ìyìn mi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àánú ni mo béèrè fún. Àwáwí kan kò sí tí mo fẹ́ ṣe níwájú rẹ Ọlọ́run. Dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mí di mímọ́. Àdúrà rẹ dà. Ní orúkọ Jésù Kristi. Ní orúkọ Jésù Kristi. Ní orúkọ Jésù Kristi. Ọlọ́run oore ọ̀fẹ́, Ọlọ́run àánú, àánú ni mo béèrè fún. Kò sí àwáwí kankan tí mo fẹ́ ṣe níwájú rẹ. Ṣàánú fún mi. Dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mí di mímọ́. Ṣàánú fún mi, dárí gbogbo ìrékọjá ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mí di mímọ́. Ní gbogbo tí ṣe ìrékọjá ẹ̀ṣẹ̀ mi, Baba, sọ mí di mímọ́, tí gbogbo agbára tó fi jọ́ Ọlọ́run ni àti gbogbo ọ̀nà tó fi jọ́ Baba, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mí di mímọ́. Dárí gbogbo ẹ̀ṣẹ̀ àìṣedéédé mi jì mí, Olúwa sọ mí di mímọ́. Ní gbogbo ìrékọjá ẹ̀ṣẹ̀ mi, sọ mí di mímọ́. Láti òkè láti ọ̀run Baba, àní gbogbo ìrékọjá ẹ̀ṣẹ̀ mi, Baba, sọ mí di mímọ́. Bójú láti ọ̀run Baba, sọ mí di mímọ́ nínú àánú àti ìfẹ́ rẹ, àní fún ògo àti ògo rẹ, Baba, dáríjì mí, sọ mí di mímọ́. Láti inú tẹ́ḿpìlì mímọ́ rẹ wá, nítorí ìṣeun ìfẹ́ àti àánú tó ga jù lọ, Baba, àní dáríjì mí, sọ mí di mímọ́. Àní ó ti rántí ikú àti àjíǹde Jésù Kristi àti ìtàjẹ̀sílẹ̀ àti ìrúbọ rẹ̀, Baba, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi, sọ mí di mímọ́. Ògo yìí kó sì máa jẹ́ tìrẹ láyé mi. O ṣé Baba tó pé o ti ṣe yìí. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bí mo ṣe ń tẹ̀síwájú nínú ìrìn àjò ayé mi, Ọlọ́run, mo nídìí ìsọdi mímọ́ ọ̀tun ni mo ṣe ń béèrè fún ìrìbọmi ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi. Ọlọ́run, ní gbogbo ọ̀nà, nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, wá máa ṣe ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ tí kò lábàwọ́n, ẹ̀jẹ̀ tí kò lábàwọ́n, ẹ̀jẹ̀ tí kì í díbàjẹ́, ẹ̀jẹ̀ tó kún fún agbára, èyí tí kò ságbára mìíràn tó lè borí, ẹ̀jẹ̀ tí ó jẹ́ ìrúbọ àti ètùtù tí kò sí ìrúbọ àti ètùtù mìíràn mọ́ tó tún lè dàbí rẹ̀ àbí tó tún ní nípa kankan mọ́ lẹ́yìn rẹ̀. Ẹ̀jẹ̀ tí ń ṣẹ̀jẹ̀ májẹ̀mú tuntun ní tó bá gbogbo májẹ̀mú gbà tí kò tún sí májẹ̀mú mìíràn tó tún lè dìde lẹ́yìn rẹ̀, èyí tí yóò sì borí rẹ̀. Olúwa, ìrìbọmi ìwẹ̀nùmọ́ òrèdóòrè wá máa ṣe fún mi nínú rẹ̀, kí ayé mi kó máa jẹ́ mímọ́ pátá ní gbogbo ọ̀nà. Gbogbo tó lè máa jẹ́ àwọn àkọsílẹ̀ bí àbí àwọn ẹ̀sùn èyí tá lè máa tò lẹ́yìn nítorí tèmi láti máa fi jà mí lógun, láti máa fi dè mí lọ́nà, láti máa fi takò mí. Ó yá, gbogbo ẹ̀ kó máa di píparẹ́. Ìyẹn nìkan kọ́, àní gbogbo tí ń ṣe Sátánì àti ìjọba òkùnkùn àtàgbà òkùnkùn àti ìjọba àti èké wọn àti gbogbo ìgbìmọ̀ wọn pátá gbogbo, kí wọ́n túbọ̀ tún di àtẹ̀pá, àtẹ̀gbé, àtẹ̀lọ́lúlú ní àtẹlẹsẹ̀ mi, èyí tẹ́ pé kì yóò ṣe ohun kan tí ó sì bẹ̀yà bí kò ṣe pé ire àní láì àti láíláí àǹfààní kó má ṣe ṣí fún wọn láti lè rántí mi kí wọ́n sọ pé àwọn lè gbé ìgbésẹ̀ ibi kan nípa tèmi mọ́. Ní gbogbo ọ̀nà nípa ìrìbọmi ìwẹ̀nùmọ́ ọ̀tun òrèdóòrè nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ni. Ọlọ́run, mọ́ wádìí ayé mi kó sì mọ rí ìdí ayé mi. Gbogbo ohun tí è ṣe ìfẹ́ ìwọ Ọlọ́run tí ò dára, tí ò fògo fún ẹ, tí inú Ọlọ́run ò dùn sí nínú ayé mi. Ọ̀rọ̀ nọ́mbà fẹ́ kọ́ àní tipá tìkúùkù, mọ́ fà á tutù gbogbo kúrò nínú ayé mi sọnù, àní mọ́ fọ̀ náà tutù gbogbo kúrò nínú ayé mi sọnù, àní mọ́ ṣiṣẹ́, wọ́n mọ́ pa wọ́n rẹ́ pátá kúrò nínú ayé mi pátá, kí ayé mi kó sì mọ jẹ́ mímọ́ pátá fún ògo àti inú ògo rẹ. Ní gbogbo ọjọ́ ayé mi kí n mọ jẹ́ ìmọ́lẹ̀, iyọ̀ tó ń tàn tó lágbára, èyí tó dùn tí kò lè bá, tí ò lè dòbù láéláé, àní fún ògo àti inú ògo rẹ, fún ènìyàn gbogbo, àwùjọ gbogbo, agbègbè gbogbo, orílẹ̀-èdè gbogbo, igun mẹ́rẹ̀ẹ̀rin àgbáláyé pátá, ibi tẹ́sẹ̀ mi lè tẹ̀ ni o, àti ibi tẹ́sẹ̀ mi ò lè tẹ̀. Ìyẹn ní kọ́kọ́, àní gbogbo ọjọ́ ayé mi, Ọlọ́run Baba, àní kí èmi lè mọ jẹ́ àwòkọ́ṣe rere, àpẹẹrẹ rere àti ohun àmúyangàn fún ògo àti ìyìn ògo rẹ. Ìjẹ́ pé ìjọba ọ̀run àní kó má ṣe bọ́ sọ mi lọ́wọ́, kí má ṣe dẹni ìtanù ní ìkẹyìn, kí má ṣe jẹ́ apèrò sọ́kọ̀ tí kì bá ọkọ̀ lọ. Lẹ́yìn rẹ̀, Baba, àní nípa ìrìbọmi ìwẹ̀nùmọ́ ọ̀tun ní òrèdè nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ni. Túbọ̀ mọ dá mi láre ju àtẹ̀yìnwá lọ. Jẹ́ kí n mọ rí ìdáláre gbà tẹ̀síwájú, kí n mọ dẹni ìdáláre níwájú ènìyàn gbogbo àti nínú gbogbo tí mo máa ṣe, níbi gbogbo yòówù kó wù kí n lè wà, àti nínú ìrìnàjò pátápátá gbogbo àti gbogbo ìdáwọ́lé mi. Àánú, oore ọ̀fẹ́, ojú rere, ìyọ́nú àti àtìlẹ́yìn àti ìrànlọ́wọ́ rẹ àti tènìyàn gbogbo àti ọ̀nà rere rẹ, ó yá kí tó a mọ rí gbà ju bó ṣe rí gbà lọ. Èrè ayọ̀ mi kó tún wá lógo ju àtẹ̀yìnwá lọ. Àní ní gbogbo ọ̀nà, ní ọ̀tún ní ọ̀tún, kí n mọ yọ̀tun pẹ̀lú ògo tuntun, èyí tí gbogbo ògo sì máa jẹ́ tirẹ̀ nípa àánú àti oore ọ̀fẹ́ rẹ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ̀jẹ̀ Jésù Kristi, Ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, Ọlọ́run ayérayé, ìrìbọmi ìwẹ̀nùmọ́ ọ̀tun òrèdóòrè ìdìbò béèrè fún bẹ́ẹ̀ mi ṣe ń tẹ̀síwájú dúdú àjọ ayé mi nípa oore ọ̀fẹ́ àti àánú àti agbára rẹ ni. Àní ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun ni nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ agbára, ẹ̀jẹ̀ mímọ́ ni, ẹ̀jẹ̀ tí kò lábùlà, ẹ̀jẹ̀ tí kò lákàwé ni, ẹ̀jẹ̀ tí ogun agbára kò lè borí ni, ẹ̀jẹ̀ tí ń ṣe ìrúbọ àti ètùtù tí kò sí ìrúbọ àti ètùtù bẹ́ẹ̀ mọ́ tó lè nítumọ̀ kankan mọ́ àìlẹ́yìn rẹ̀, ẹ̀jẹ̀ tí ṣẹ̀jẹ̀ májẹ̀mú tó bá gbogbo májẹ̀mú gba, ẹ̀jẹ̀ tí kò sí májẹ̀mú kankan àní tó lè bàjẹ́ ni, ẹ̀jẹ̀ tí ṣẹ̀jẹ̀ ìsọdi mímọ́ àti ìsọdọ̀tun ni. Mímọ́ mímọ́ jọ ní orúkọ Jésù ní ọ̀sán yà mọ́ ṣe ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ fún mi rẹ̀. Ayé mi kọ́ mọ̀ jẹ́ mọ́ pátá fún ògo àti ìlógo rẹ̀ ṣe àní gbogbo rẹ̀ kí mọ̀ jẹ́ mọ́ pátá fún ògo àti ìlógo rẹ̀. Gbogbo tó lè mọ jẹ́ àní àwọn ẹ̀sùn tá lè mọ kà láti mọ fi dá, láti mọ fi takò, láti mọ fi yé mi, láti mọ fi dá mi lẹ́bi, àní gbogbo tí sàwọn àkọsílẹ̀ mi gbogbo àdá gbogbo yìí ó ta lè mọ ọkọ nípa mi ọ̀yà àkọ́mọ̀jì kó wà lẹ́ báyìí, àti ẹni tí ń bẹ lọ́wọ́ àti ẹni tá a bẹ̀ lọ́wọ́ àti gbogbo tí wọ́n lò láti mọ fi kábi tí wọ́n kọ́ṣẹ́ agbó ọkọ́mọ̀jì parí ní orúkọ Jésù Kristi. Àní Sátánì, ìjọba òkùnkùn àti gbogbo agbára bí àti ewé àti egbò àti igi wọ́n yóò wù kó jẹ gbogbo wọn yà kí wọ́n dó wọn àti pa àti kí wọ́n dó wọn àtẹ̀gbẹ́ àní láti rẹ̀ ṣe láì àti láíláí ìjẹ́ pé àhámọ́ àìkú tó ń hájú bó ṣe lọ nínú ẹ̀wọ̀n wọn pátápátá àti àtiwá lọ àǹfààní kankan kọ́mọ̀ ṣe ṣùgbọ́n láti lè rántí bàbí wọn kó o ṣe ibi kó o sọ pé àwọn olè gbégbé iṣẹ́ ibìkan nípasẹ̀ ìrìmọ́ṣẹ́ nípa ìrìbọmi ìwẹ̀dúmọ̀ tó rí lójú ẹ̀jẹ̀ Jésù Kristi. Ọlọ́run àìní láìsí ní gbogbo gbàdé òrèdòrè bọ̀ wájà ayé mi àìkú ṣùgbọ́n dídá ayé mi gbogbo kó tí bá ṣe ohun àdára tí gbogbo tí ṣe ohun àìmọ́ gbogbo tí ṣe tìwọ́ náà wà láàyè tìpá ti kókó ọ̀yà kọ́mọdé fàtúgbò kó do ayé mi sọnù, àìkọ́mọdé fàtúgbò kó do ayé mi sọnù, àìkọ́mọdé fífọ́ dànù kó do ayé mi láì ní ìtumọ̀ kan dànù, àìkọ́mọdé fífọ́ dànù kó do ayé mi láì kó síbi kan sẹ́ pípọ́n mi àìní kó sì mọ jẹ́ ohun tóru tóru ayé mi kó sì mọ jẹ́ mi pátá fún ògùn àti inú rẹ̀, àìní gbogbo ayé mi kó mọ jẹ́ mi pátá fún ògùn àti inú rẹ̀, àìní gbogbo ayé mi kó mọ jẹ́ mi pátá fún ògùn àti inú rẹ̀. Ní ọ̀tún bàbá ní orúkọ Jésù kí tó wá jẹ́ ìmọ́lẹ̀ pátá ní gbogbo ojú ayé mi bó ṣe jẹ́ lọ, àní kí ìmọ́lẹ̀ mi kó tó wá mọ́lẹ̀ kó tó wá lágbára ju bó ṣe lágbára lọ, àní kí tó mọ jẹ́ iyọ̀ àní fún ògbà sínú ògbà bó ṣe jẹ́ lọ, àìláì àti láì ní gbogbo ojú ayé mi sẹ́, àní kí mo jẹ́ iyọ̀ tó lágbára tó dára jù tó lóbi jọ tó lẹ́gbẹ́ tó lójú wọn, àní fún ògbà sínú ògbà ní orúkọ Jésù Kristi. Ìjẹ́ pé àníṣe ní gbígbà gbogbo dọ́jọ́ gbogbo gbogbo, àní fún ènìyàn gbogbo, àwùjọ gbogbo, agbègbè gbogbo, orílẹ̀-èdè gbogbo, agboolé gbogbo, àbí ìdílé gbogbo, ẹbí gbogbo, àní ìjọ gbogbo, orílẹ̀-èdè gbogbo, gbogbo mẹ́rin àgbàlá ibi tẹ́sẹ̀ mi àbí ẹsẹ̀, àní kí àwọn ọmọ tí wọ́n mọ jẹ́ tí wọ́n mọ ní ẹ̀rí ayọ̀ láti mọ yorùkọ́ lógo, láti mọ gbé òkò rẹ̀ ga, èyí tí gbogbo ògo yóò sì mọ jẹ́ tiwọn Ọlọ́run alààyè. Bákan náà bàbá àní èmi gógó fúnra mi àkímọ̀ sí dẹ́ni tànù àìrí ìkẹyìn àìkímọ̀ sí dẹ́ni àpèrè tọkọ̀ tí kì í bọ́kọ̀ lẹ́sẹ̀. Bàbá ìrìbọmi ìwẹ̀nùmọ́ tó orílẹ̀ èdè ẹ̀jẹ̀ àmọ́ ṣe fún wa bá tó fi jọ́ lọ́rẹ̀ na ìrìbọmi ìwẹ̀nùmọ́ tó orílẹ̀ èdè ẹ̀jẹ̀ àmọ́ ṣe fún wa bá tó jọ́ lọ́rẹ̀ ní orúkọ Jésù rẹ̀ ṣe gbogbo rẹ̀ bàbá mi mọ́ túbọ̀ mọ́ dàmí lẹ́jọ́ àti wá lọ àìní gbogbo rẹ̀ jẹ́ kí túbọ̀ dàrí àgbà àti wá ní gbogbo àìkí túbọ̀ dàrí nígbà gbogbo àti wá lọ níwájú èèyàn gbogbo àti ní gbogbo tó wà ṣe ní gbogbo rẹ̀ ní gbogbo ìgbésẹ̀ mi ti gbogbo agbára tó fi jọ́ ní orúkọ ti Jésù rẹ̀ ṣe. Ọlọ́run ayérayé ò yí nípa ìrìbọmi ìwẹ̀nùmọ́ tó orílẹ̀ èdè ẹ̀jẹ̀ Jésù Kristi ti gbogbo agbára tó fi jọ́ ní orúkọ ti Jésù Kristi. Àánú, oore ọ̀fẹ́, ojú rere, ìyọ́nú, ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn rẹ àti ọ̀nà rere àti tí ènìyàn gbogbo pátá kí tó àmọ́rí àgbo ṣe rí gbà lọ, àìkí tó àmọ́rí àgbo ṣe rí gbà lọ, àìkí tó àmọ́rí àgbo ṣe rí gbà lọ, àìkí tó àmọ́rí àgbo ṣe rí gbà lọ. Àìlẹ̀kùn ogun lẹ̀kùn àbí kó tó wá sí wáyà bó ṣe fún mi, ilẹ̀kùn búkún ẹ̀yà kó tó wá sí wáyà bó ṣe fún mi, àní gbogbo àìkí tó ọmọ tí lóògùn bọ́ọ̀lù ògùn ṣe àìní ọ̀tún ní ọ̀tún ìwà àti gbogbo apá tó fi yọ lọ́rùn rẹ̀, àìkí mọ yọ tuntun pẹ̀lú ògo tuntun pẹ̀lú ìgbéga tuntun, àìgẹ́gẹ́ bí ọjọ́ àti òjò ṣe yọ tuntun pẹ̀lú ògo tuntun ní orúkọ Jésù ní ojoojúmọ́. Ẹ̀rí àìmí kó tó wá lóògùn bó ṣe lóògùn lọ, àìkí gbogbo sì mọ jẹ́ tirẹ̀ mímọ́ mọ́jọ ya sùúrù rẹ̀ mímú rí àánú rẹ̀, àìrí bọ́ mi wẹ̀ nímọ̀ tó rí ẹjọ́ aṣẹ́wó láti wá bá tó fi hàn ògo kó sì mọ̀ jẹ́ tirẹ̀. Ó ṣe bàbá tó pé ètì rí ògo yìí fún ọkọ̀ láìsí láláì. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo ń béèrè fún ọ̀tun agbára àti ní ẹ̀mí mímọ́ rẹ̀. Ayérayé gbé wọ̀ mí lójijì. Kọ́ mi fún ní ẹ̀mí mímọ́ rẹ̀ ní gbogbo ọ̀nà kí tó wá jẹ́ agbára ní bó ṣe lọ, kí tó pọ̀ ní agbára bó ṣe pọ̀ ní agbára rẹ lọ, láti lè mọ̀ tán gẹ́gẹ́ bí ìfẹ́ àti àṣẹ rẹ, láti lè mọ́lẹ̀ kedere gẹ́gẹ́ bí ìfẹ́ àti àṣẹ rẹ, láti mọ mú ayé àwọn mìíràn tán, láti mú àmì náà di ẹni ológo àgbáyé nípa agbára àti àṣẹ rẹ, kó ògo yìí ó sì mọ jẹ́ ti bó ṣe jẹ́ tirẹ̀ lọ. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ògo, Ọlọ́run ìwọ, Ọlọ́run ayérayé, ó ti gbogbo agbára rẹ tó fi jọ ya kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ rẹ. Àìmú iná ìmọ̀ kó túbọ̀ jùlọ bó ṣe jùlọ ayé mi lọ. Àìkọ́ mi fún iná ìmọ̀ rẹ. Àìmú iná ìmọ̀ kó tó àmọ̀ jùlọ bó ṣe jùlọ ayé mi lọ. Àìkí tó wájú apá bó ṣe lọ, kí tó pọ̀ dàgbà nínú bó ṣe pọ̀ lọ, kí dàgbà nínú bó ṣe lọ, kí tó pọ̀ dàgbà bó ṣe pọ̀ ní orúkọ Jésù Kristi. Àìní gbogbo kí tó àtàn àìjú bẹ́ẹ̀ bó ṣe tàn lọ, àìkí tó àmọ̀lẹ̀ bó ṣe mọ́lẹ̀ lọ, àìkí tó àtàn bó ṣe tàn lọ, àìkí tó àmọ̀lẹ̀ bó ṣe mọ́lẹ̀ lọ, àìní fún ògo àṣìní ògo rẹ, àìní orúkọ Jésù àní tó bẹ́ẹ̀ Àdébí pé kí ni ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn àní àwọn náà wọ́n jẹni tó ń tàn àní fún ìmọ̀lẹ̀ tó ọmọ òdodo tí ṣe bẹ́ẹ̀ wọ́n rẹ̀ nípasẹ̀ mi sẹ́, àní wọ́n sì jẹni tó jẹ́ ológun àgbẹ̀ nípa agbára àṣẹ nípa òrò ọ̀fẹ́ nípa àdúrà nípasẹ̀ tèmi sẹ́. Ògo òyìn ó ẹ̀sùn mọ̀jẹ́ ìbò jẹ́ sọ̀rọ̀ bàbá ní orúkọ Jésù akọ́ mi fún lẹ́yìn màtàgbára rẹ̀ àwọn ọmọdé màtàgbára jùlọ ẹ̀mí tí gbogbo àgbà àtúkà tó tẹ̀mí rẹ̀ kí tó wá jágbá níbo jẹ́ kí tó pọ̀ náà bó ti pọ̀ náà kí tó jágbá níbo jẹ́ kí tó pọ̀ náà bó ti pọ̀ náà ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù Kristi lẹ́ẹ̀mẹ́ta. Iná ẹ̀mí mímọ́ Ọlọ́run àkọ́nù mi lódìdí. Ẹ̀yà mọ̀ jònú ayé mi lódìdí. Ẹ̀yà kí tún á mọ̀ tàn ju bó ṣe tàn lọ. Kí tún á mọ́lẹ̀ ju bó ṣe mọ́lẹ̀ lọ. Gẹ́gẹ́ bí ìfẹ́ Ọlọ́run alààyè. Gbogbo tí ń ṣe ohun òkùnkùn láì kò tún gbọ́dọ̀ farahàn níbikíbi tí mo bá ti wà. Èyí tó túmọ̀ sí wípé kí ni ní gbogbo ọ̀nà àìkí tó mọ̀ ṣe rere ju bó ṣe ṣe rere lọ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn wọ́n bẹ̀rẹ̀ sí dẹni ìgbàlà. Àní ẹni tó ń tàn tó sì kún fún ògo tí wọ́n á di ológo àgbáyé nípasẹ̀ tèmi sẹ́. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè tí gbogbo agbára àtùkà torí tẹ̀mí mímọ́ àti iṣẹ́ agbára Ọlọ́run alààyè àti Jésù ẹ̀yà kọ́nù mi, ẹ̀yà mọ̀jọ́ lódì, kọ́nù mi, ẹ̀yà mọ̀jọ́ lódì, kọ́nù mi, ẹ̀yà mọ̀jọ́ lódì tí gbogbo agbára àtùkà torí tẹ̀mí ní orúkọ ti Jésù Kristi. Ẹ̀yà kí tó jágbá bó jágbá, kí tó pọ̀ dàgbà bó ti pọ̀ dàgbà lọ ní gbogbo ọ̀nà. Ẹ̀yà àìkí tó wá tàn ju bó ti lọ, àìkí tó wá mọ̀lẹ̀ bó ti mọ̀lẹ̀ lọ, àní nínú ìfẹ́ àtúntò àtàgbára lọ, àìkí tó wá tàn bó ti lọ, kí tó wá mọ̀lẹ̀ bó ti mọ̀lẹ̀ lọ, àní fún ògo àti inú ògo Ọlọ́run ní orúkọ ti Jésù Kristi. Àní pátápátá àìkí tó jágbá bó jágbá, àní láti mọ̀ tàn, àní láti mọ̀lẹ̀, láti kéré, láti mọ̀ mọ̀lẹ̀ ju bó ti mọ̀lẹ̀ lọ. Ìjẹ́ pé àní ibikíbi ó wù kí ni wà, àní ohun tí ṣe òkú kan àní kì yóò ní àǹfààní àti lè farahàn níbẹ̀. Ohun tí ṣe òkú kan kì yóò ní pàtàkì kan níbẹ̀. Àní ní ayé mi àbí lóko ṣe mi tó bẹ̀ débi wípé kí ni àní ní ọ̀tún ní ọ̀tún nínú ògo èmi tó àwọn yóò tún mọ gbèrè sí, tún mọ gbèrè sí. Ìjẹ́ pé nípa ìṣe tèmi àmọ́ ọ̀pọ̀lọpọ̀ àní àná wọn ò jẹni tó ń tàn àní pẹ̀lú agbára àti àṣẹ Ọlọ́run alààyè. Àmọ́ nípa ọgbọ́n nípa ìṣe tèmi sí àní wọn ò jẹni tó ń di ológo àgbáyé, àní tó sì rí ògo wọ́lò nípa agbára àti nípa ìṣe Ọlọ́run nípa ìṣe tèmi láti mọ yẹlò ògo èyí tí gbogbo ògo ìrẹsì mọ̀ jẹ́ tọ́lọ́run pátá ní gbogbo ọ̀nà nígbà gbogbo ọjọ́ gbogbo. Iná ìmọ̀ kúnnù mi lódìdí ẹ̀ amójú pẹ̀lú agbára tó ga jùlọ, kúnnù mi lódìdí amójú pẹ̀lú agbára tó ga jùlọ. Àyè láìsí mẹ́ta amójú kó sì mọ kúnnù kó sì mọ jùlọ láì sí mi nípa tẹ ẹ̀yà kí tó wájà àgbà kí tó bójú àgbà kí tó pọ̀ dàgbà bó ti pọ̀ dàgbà ní Ọlọ́run ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ọlọ́run sọ pé kí ìmọ́lẹ̀ kó wà, ìmọ́lẹ̀ ti wà, òkùnkùn pòórá, òkùnkùn sọ agbára ẹ̀ nípa bàtà, òkùnkùn ní pàtàkì láti gbà yẹn mọ́. So ìwọ náà, èmi náà, òkùnkùn ò tún gbọdọ̀ ní pàtàkì agbára lórí ayé ẹnìkọ̀ọ̀kan wa mọ́. So ìdí tó gbọdọ̀ fi ìtara gbàdúrà, ìdí tó gbọdọ̀ béèrè fún iná ẹ̀mí mímọ́ yìí, ìdí tó gbọdọ̀ béèrè fún ọ̀tun agbára, ló sì gbọdọ̀ mọ béèrè fún lóòrèlóòrè, nítorí pé kí ni láyé òkùnkùn lẹ́tọ̀ọ́ láti borí ẹ̀. Ọgbọ́n tó wí ni ó ní sẹ́, àní àwọn tó dúró ti Olúwa á mọ̀ tó agbára ṣe, wọ́n fi ẹkú kébìrì, wọ́n sáré kì yóò rẹ̀ wọ́n. Ẹni tó òkùnkùn bá ti borí rẹ̀, gbọ́ mi, òkùnkùn yóò rẹ̀, yóò sú. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná ẹ̀mí mímọ́ Ọlọ́run ẹ̀kọ́nù mi mọ̀ jò pẹ̀lú agbára tí kò ṣe ròyìn, tí kò nẹ́gbẹ́, tí kò nákàwé. Mọ̀ jò àìláìsinmi àti náṣẹ ní ọ̀tún ní ọ̀tún lójoojúmọ́, kí tún wá jágbá bó jágbá, kí tó pọ̀ dágbára bó ṣe pọ̀ dágbára, láti kí wọ́n á mọ̀ tàn tí gbogbo agbára àtùkà tó tẹ̀ mọ́ gẹ́gẹ́ bí ìfẹ́ àti àṣà àtìlànà Ọlọ́run alààyè. Láyé òkùnkùn kan àní kò tún gbọdọ̀ ní pàtàkì láti lè fa hàn níbikíbi tí mo bá fa hàn, tí mo bá wà mọ́. Bẹ́ẹ̀ ni àní nípasẹ̀ tèmi sẹ́, ayé ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ẹ̀yà kó bẹ̀rẹ̀ sí kún fún ìmọ́lẹ̀, kó sì bẹ̀rẹ̀ sí kún fún ògo àgbáyé pátá. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ Olúwa kúrò mi lójijì, ìyá mo jò pẹ̀lú agbára tó ga tóbi ọtọ́ lẹ́gbẹ́ tó dójú wọn tó náà kàwé tí ṣe tó láti Jésù Kristi ni. Àní kúrò mi lójijì, ìyá mo jò pẹ̀lú agbára tí ò ṣe ròyìn tán, tí ò ṣe kà tán, àní tó tóbi jùlọ, àní tó kún fún agbára àti ògo àti tóbi àti aṣọ ní orúkọ Jésù Kristi. Ìyá pátápátá kì í tún jẹ́ agbára bó jẹ́ agbára, kì í tún pọ̀ dágbára bó ti pọ̀ dágbára, kì í tún jẹ́ agbára bó jẹ́ agbára, kì í tún pọ̀ dágbára bó ti pọ̀ dágbára ní orúkọ Jésù Kristi. Ju tàtàn ya àyíké wa mo tàn, àyè mi kò mo tàn, iṣẹ́ mi kò mo tàn, àní pẹ̀lú agbára tó ga jù nípa agbára àti ọ̀tọ̀ rẹ̀, àní ibikíbi yóò Kí n lè wà àìní níbikíbi kó wù kí n lè mọ gbé, àìní ohunkóhun tí wọ́n bá ṣe gbogbo tí ṣòwò òkùnkùn, àìní wọ́n fani tó gbọdọ̀ ṣe fún láti lè fara hàn mí sẹ́, àìní gbogbo tí ṣòwò àìní fún ìwà tó pé láti ọjọ́ kiri àti Ọlọ́run ti ní kí mọ̀ ẹ́ tí mọ̀lẹ́ tó àìní òkùnkùn pọ̀ lọ́pàá, àìní gbogbo tó ayé mi, àìní òkùnkùn tó gbọdọ̀ fara hàn mọ́ níbikíbi tí wọ́n bá wà, àìní gbogbo tí ṣòkùnkùn, àìní kò tó gbọdọ̀ fara hàn mọ́ níbikíbi tí wọ́n bá wà. Bẹ́ẹ̀ ni àìní orúkọ Jésù, àìní ìmọ́lẹ̀ mi kó tó wá tàn bó ṣe lọ, àìní kí tó wá mọ̀ tàn bó ṣe lọ, àìní kí tó wá lágbára tí mọ̀ tàn bó ṣe lọ, kí tó wá pò ní ọkọ̀ tó bá ti mọ̀ mọ́lẹ̀ bó ṣe mọ́lẹ̀ lọ, àìní gẹ́gẹ́ bí ìfẹ́, gẹ́gẹ́ bí àṣẹ àtìlànà Ọlọ́run ní gbogbo adé gbogbo ọjọ́ ayé mi, nínú ògo tó ga àìkí tó wá mọ̀ fún, àìní ògo tó ga àìkí tó wá gbé, àìní lóore àìkí tó wá mọ̀ gbé òrèrè ṣe pápátá ní gbogbo náà, àìní lóore àìní oore kọ́mọ̀ jìnnà láti mọ̀ ṣe, àìní tó bẹ́ẹ̀ gẹ́ àìní pàṣẹ tèmi ṣe ọ̀pọ̀lọpọ̀ àmọye gbà àwọn ènìyàn, àìní kí wọ́n náà kí wọ́n jẹni tí wọ́n ń tàn, àìní fún ìmọ́lẹ̀ tó lágbára tó ga jù tí kò lè kú tó kò lè borí láéláé, àìní tí pé ní gbogbo ọjọ́ ìdáká náà kí wọ́n amòdì ológun àgbáyé pátá, ìjẹ́ pé ẹ̀rí àtọ́lógún jọ ẹ̀sùn mọ̀ kún ẹnu wọn nígbà gbogbo láti mọ yìn Ọlọ́run lógo, láti mọ gbọ́ Ọlọ́run ga, láti mọ fún àtẹ̀gùn fún Ọlọ́run nígbà gbogbo ní orúkọ Jésù. Ìdẹ́ ìmọ̀ kúnnù mi mọ̀ jòló dìde kúnnù mi àmọ̀ ìtìpọ̀ lágbára tó ga tó lẹ́gbẹ́ tó lójú wọn, àìní ọ̀tún kí tó ajá bó ṣe kí tó pọ̀ dàgbà bó ṣe wọn ní gbogbo ọ̀nà ọ̀yá kí tó àwọn bó ṣe lọ, àìní gbogbo tí ṣọ̀kan àìní ọ̀tún gbogbo tó rọ̀ ní àǹfààní àti lè wà, àìní bí kí tó bá wà àìkú tó bọ̀ dáǹfààní àti lè farahàn, àìní bí kí tó ń kó gbogbo ìṣèjì mẹ́wàá ṣe orúkọ Jésù Kristi. Ìdẹ́mọ̀ kúnnù mi àmọ̀ jòló dìde ní orúkọ Jésù Kristi. A gba àdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo kún fún iná ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè àti agbára rẹ̀ tí gbogbo agbára àtọ̀run tó wà níkàáwọ́ Jésù Kristi ni. Bí Olúwa ti ń bẹ tẹ́mi rẹ̀ sì ń bẹ nínú ògo tó ga jùlọ, mo bẹ̀rẹ̀ sí ní tàn. Ìmọ́lẹ̀ mi ó mọ́lẹ̀ pátápátá tí gbogbo agbára àti òkè àti orí tẹ̀mí mọ́ wa. Bẹ́ẹ̀ ni àní yóò tún àmọ́ mọ́lẹ̀ sí ní ọ̀tún ojoojúmọ́ bó ṣe mọ́lẹ̀ lọ. Òkùnkùn kan kò tún ní àǹfààní àti farahàn mọ́ níbikíbi tí mo bá wà. Ìmọ́lẹ̀ mi tàn, ó mọ́lẹ̀, yóò sì tún mọ́ tó tún mọ́lẹ̀ tó tún àní níbikíbi tí mo bá wà, àti èmi ni o, àti ohunkóhun ṣe tèmi ni o, òkùnkùn kan kò tún ní àǹfààní àti farahàn mọ́. Gbogbo ṣíṣe rere mi ó bẹ̀rẹ̀ sí wá sí múṣẹ láì múni àkàndá ni. Lórí ilẹ̀ alààyè, àní mo bẹ̀rẹ̀ sí gbóòórùn rere ṣe láì múni àkàndá ni. Ilẹ̀ ó bẹ̀rẹ̀ sí mú àsìkò ìyá fún mi láì múni àkàndá ni. Òru gbogbo tí ayé mi lò ó bẹ̀rẹ̀ sí dìrọ̀ fún mi láti mọ̀ ní báyìí. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Èyí mo ní ẹ̀mí mọ́ Ọlọ́run àì, ó kúrò mi lójijì, ó sì jó pẹ̀lú agbára tó ga tó bẹ̀ tó dẹ̀gbẹ́ tó lójú wọn. Àní ní orúkọ ti Jésù, mo kún fún iná ẹ̀mí mímọ́ àtagbára tó ga tó mẹ́sà agbára Ọlọ́run àlàyé tó ga tó tóbi jùlọ. Àní iná ẹ̀mí àtagbára àní ó ń ṣòro ayé mi ní ọ̀tún tí gbogbo àsìkò àti tẹ̀mí wa ní orúkọ ti Jésù Kristi. Pátápátá ní ọ̀tún mo tún jára mo jágbé ju àti wọn ní Ọlọ́run. Àní pátápátá ní ọ̀tún mo tún pọ̀ ní agbára oṣù mo ṣe pọ̀ ní agbára lọ. Ní gbogbo ọ̀nà mo wá jẹ́ ìmọ̀dì ìmọ́lẹ̀ àní tó ń tàn, àní ìmọ́lẹ̀ ó bẹ́ tó wá mọ́lẹ̀ tó wá gbòòrò tó tún lágbára ju àti wọn lórí orúkọ ti Jésù Kristi. Nípasẹ̀ ní orúkọ Jésù ní gbogbo ọ̀nà, àní gbogbo tí ṣe òkùnkùn, àní yóò ní àǹfààní kankan, àní láti lè wà níbi tó bá wà, àní gbogbo tí ṣe òkùnkùn, àní kò tó ní àǹfààní kankan láti mọ fara lórí gbogbo tí ṣe tèmi sẹ́. Yẹ pé gbogbo tí ṣiṣẹ́ òkùnkùn, àní gbogbo tí ṣiṣẹ́ búburú pátá, àní kò jẹ́ alágbára pátá lórí ayé mi gbogbo tèmi. Nínú ògo tó ga jùlọ, àní mo bẹ̀rẹ̀ sí ní fọ̀, àní mo bẹ̀rẹ̀ sí gbilẹ̀ ní ògo, àní mo bẹ̀rẹ̀ sí ní ògo, àní mo dẹni tó ń tàn, àní nínú ògo tí kò lẹ́gbẹ́ tí kò lójú wọn sẹ́, tí kò sí òrìṣà, tí kò sí wòtàn, àní mo dẹni tó ń tàn, àní nínú aṣọ lórí gbogbo tó ga tó lógo jùlọ tó lẹ́gbẹ́ tó lè dá mi sẹ́, àní gbogbo ọ̀nà oríire gbogbo pátá, àní ó bẹ̀rẹ̀ sí di, ó bẹ̀rẹ̀ sí di ṣiṣẹ́ fún mi láì múni àkàndá ni, àní orí gbogbo tó bẹ̀rẹ̀ sí di gbígbé ṣe fún mi láì múni àkàndá ni. Ní gbogbo ọ̀nà, àní mo dira pátá ní orúkọ ti Jésù Kristi. Àní tó gbé tí Olúwa ìrìn àtẹ̀kùn, àní gbogbo orí pátá, àní ó bẹ̀rẹ̀ sí wá ṣe láì múni àkàndá ni ní orúkọ ti Jésù Kristi. Ó kún fún iná ìmọ̀ àtàgbà Ọlọ́run àti tó jùlọ, àní iná ìmọ̀ àtàgbà ó ń ṣòro ẹ̀mí láì ṣe mìíràn ní orúkọ Jésù Kristi. Àní mo bẹ̀rẹ̀ sí ní tàn, àní ní gẹ́gẹ́ bí ìmọ́lẹ̀ tó dàbí nínú tàbí òdodo pẹ̀lú agbára ṣe. Bẹ́ẹ̀ ni àní mo tí olóògùn àgbà pátá ní gbogbo ọ̀nà, mo bẹ̀rẹ̀ sí gbòòrò, mo bẹ̀rẹ̀ sí nínú ògo tó ga tẹ́lẹ̀ tó lójú wọn. Bẹ́ẹ̀ ni àní ìdádúró kan kò sí fún mi láti mọ̀ ṣe rẹ̀ mọ́. Gbogbo rẹ̀ mọ́, àlọ́ bẹ̀rẹ̀ sí wá sí mo ṣe. Àní nípasẹ̀ tẹ̀mí ní orúkọ Jésù Kristi, ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn, àní wọ́n di ẹni tó ń tàn, àní nínú ògo tó ga tó tẹ̀mí tó lè wá, àti wọ́n di ìmọ́lẹ̀ tó ga tó lógo tó lẹ́gbẹ́ tó lójú wọn. Àní òkú kọ́ òtún ní pàtàkì lórí ẹtì wọn náà màmá ní orúkọ Jésù Kristi. Bẹ́ẹ̀ ni ẹ̀rí àtúnlògò jọ bẹ́ẹ̀ ṣe gbẹ ẹni kọ̀ọ̀kan, àní láti mọ yọ́n lógo nígbà gbogbo. Ògo òyìnbó ó sì jẹ́ tán pátá, yóò sì bẹ̀rẹ̀ títọ́ títí ayé ẹni pẹ̀kú ní orúkọ ti Jésù Kristi. A gba àdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo kún fún iná ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè. Bẹ́ẹ̀ ni mò ń pọ̀ sí ní agbára Ọlọ́run alààyè. Iná ìmọ̀ náà ó wá ń jònú ayé mi ní ọ̀tún ní ọ̀tún lójoojúmọ́ pẹ̀lú agbára tí kò lẹ́gbẹ́ tí kò lódiwọ̀n. Nínú gbígbénu Jésù Kristi, Jésù Kristi nínú Ọlọ́run ni mo di àpáta jìgbòlù, mo di iná àtàràjọ rọrùn láti mọ kọlù, láti mọ lòlúlú, láti mọ jóru teruteru. Ohun gbogbo kóhun yòówù kóhun tí ń ṣe àdára àti ibi àbí òkùnkùn ìtọ́ bá wà lójú ọ̀nà mi, Ó di kọlù fún mi báyìí, ó di lọ lúlú, ó di jóru tóru fún mi. Èyíkéyìí tó bá ṣèṣì láti kọlù àbí kọlù kó ṣe mi, ó di fífọ́ tuntun láì ní àtúnṣe kankan. Mi ò ṣe dá dúró mọ́, mo ò ṣe jí lọ mọ́. Àní gbogbo tí òkun tún ní pàtàgbà kan láti mọ ìyọbí àbí yòókù ṣe tẹ̀mí lẹ́nu mọ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ Ọlọ́run ó kọ́ lóbi, ó ń jò pẹ̀lú agbára tí kò lẹ́gbẹ́ tó ní wọn. Àìní mo kún fún agbára àti iná ìmọ̀ tí kò lẹ́gbẹ́ tó ní wọn tó dákàwé tó dáfíjọ ní orúkọ tí Jésù Kristi. Àìní gbogbo ọ̀nà àìní gbogbo tó gbilẹ̀ tó sì gbòòrò tó sì lágbára nínú ẹ̀mí mi inú Ọlọ́run pátá ju àtiwá lọ. Bẹ́ẹ̀ ni àìní mo tún jẹ́ agbára náà àtiwá, mo tún pẹ̀lú agbára sọ̀rọ̀ tí orúkọ tí Jésù Kristi, ní orúkọ tí Jésù Kristi. Àìní pa gbígbé nínú àìní èmi ní Jésù Kristi ní Ọlọ́run ni mo di àpáta jìgbòrò iná àtàjọ dandan. Àìní mo di àpáta jìgbòrò iná àtàjọ dandan. Àìní láti tó ń kọlù, àìní tí sùn lọ́lù, àìní tí ń jóru tóru tóru, àìní bẹ́ẹ̀ ni àìní tí ẹgbẹ́ ike tó bá kọlù bá fòtú, àìní tí tó bá kọlù ṣe bá fòtú sẹ́ni orúkọ Jésù Kristi. Àìní mi ò ṣe jáde, mo ṣe jí lọ́wọ́, mo ṣe jí lọ́wọ́ ní orúkọ Jésù Kristi. Ìtòrí pé àìní lọ́ mo di àpáta jìgbòrò, àìní mo di ní àjọ dandan pátá, àìní ní orúkọ Jésù Kristi. Àìní mo jẹ́ tó ń tọ́ àìní tó sì lágbàá tó wùjọ gbogbo tí ṣàìdá gbogbo, àìní mo ti ṣàìmọ́ gbogbo ohun tí ṣe búburú gbogbo èké yòókù tó bá dúró jọ̀dọ̀ mi, àìní ó di kíkọlù báyìí, ó di jóru tóru tóru, àìní ó di kíkọlù, àìní ó di jóru tóru fún mi. Àìní àìmúra kan èyí tó bá kọlù báyìí kókó kọjá, àìní fífọ́ tó láì dáṣọ kankan ní orúkọ Jésù Kristi. Àìtó pé lórí àìní pọ́pọ́ àìní nígbà gbígbé ní Jésù Kristi, Jésù Kristi ní Ọlọ́run, mo di àpáta mo sì ti dá àtàkùn pátá ní orúkọ Jésù Kristi. Bẹ́ẹ̀ ni orí bá ti gbogbo ògo yìí sì jẹ́ tọ́lọ́run ní gbogbo ọ̀nà ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo kún fún iná ẹ̀mí mímọ́ Ọlọ́run àti gbogbo agbára tí kò lóǹkà, tí kò ṣe é ròyìn. Bẹ́ẹ̀ ni àní iná ẹ̀mí mímọ́ àtàgbà ó ń jòlú ayé mi ní ọ̀tún ní ọ̀tún pẹ̀lú agbára àti òkúra tó tẹ̀mí mímọ́ wá. Ní gbogbo ọ̀nà mo di ẹ̀wọ̀n á tún wá pọ̀ sí ní ìmọ́lẹ̀. Àní mo tún jẹ́ agbára náà, mo tún pọ̀ sí ní agbára Ọlọ́run, mo á tún jẹ́ ìmọ́lẹ̀ tuntun lágbára àti wá lọ. Nípa gbígbénu Jésù Kristi, Jésù Kristi lọ́dọ̀, mo di ẹrù ètò ń gbé ẹrù gbogbo mi, jìnnìjìnnì tó ń gbé jìnnìjìnnì gbogbo mi. Àní ní yọ lẹ́nu, mi ò ṣe yọ lẹ́nu mọ́. Níní lára, mi ò ṣe ní lára mọ́. Dídí lọ́wọ́, mi ò ṣe dí lọ́wọ́ mọ́. Ẹnikẹ́ni àbí agbára àbí ìjọba àbí ohunkóhun yòówù tó bá tún dìde ìyọlá àbí ní àbí ìdíwọ́ fún mi báyìí, ó di ohun ìgbé, ó di ohun ìgbèkùn, ègún ni, èpè ni, àní ègún ni, kò ṣe yí padà. Ohunkóhun agbára àbí ìjọba yòówù tó bá tún dìde fún ìyọlá àbí ní láti mọ yọ mi, láti mọ ní láti mọ pọ́n mi lójú ni, àní ó di ohun ìgbé, ó di ohun gbígbẹ dànù, ó di ohun tí àní ìparun kúrò lórí alààyè nígbà tí gbogbo ògo sì jẹ́ tọlọ́run alààyè, tí ayé mi sì ń gbòòrò, tí sì tẹ̀síwájú nínú ògo ní ọ̀tún ní ọ̀tún ní rere. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Mo kún fún iná ẹ̀mí mímọ́ àti agbára Ọlọ́run alààyè. Bẹ́ẹ̀ ni iná ẹ̀mí mímọ́ àti agbára Ọlọ́run àti gbogbo agbára àti àti agbára àti Jésù Kristi, ó kọ́ ayé mi, ó sì jọ̀rọ̀ ayé mi láìsí mẹ́tẹ́rẹ́. Mo á dára agbára pátá ní ọ̀dọ̀ tí wọ́n lọ, mo tún pọ̀ sí agbára ọ̀dọ̀ tí wọ́n lọ. Àìnípa gbígbénu Jésù Kristi, Jésù Kristi ní Ọlọ́run ni. Mo di àní ẹ̀rù tó ń gbẹ̀rù gbogbo mi, jìnnìjìnnì tó ń gbé jìnnìjìnnì gbogbo mi, àti èmi àti gbogbo ṣíṣe tèmi sẹ́, àní àkóso ìyọlọ́dún mọ́, àkóso ìnira mọ́, àkóso náà tẹ̀lé mọ́ yọ nínú àbí pọ́nlú àbí dènà dè àbí nínú àbí gbógun sí àbí fẹ̀sùn kàn mọ́ àbí dálẹ̀ mi mọ́ ní orúkọ ti Jésù Kristi. Gbogbo agbára àbí ìjọba àbí gbèmọ̀ àbí ẹnikẹ́ni yóò kó wù kó jẹ́ àyè tó bá dẹ̀wò láti bẹ jẹ́ ìyọ̀dà àbí ìdá fún mi, ègún ni, àní kì í ṣe àìpé, àní orúkọ Jésù ó di àní ebi ẹni fi gbó, àní ó jẹ́ di ègbé, àní ó jẹun gbígbé dànù, àní ó jẹun jíjó, àní ó jẹun òkó, àní kó ló lálàyé ní orúkọ Jésù Kristi. Ìdàrúwó mímọ́ olójú ìbejọ́ lónìí, àní ọbẹ̀ sì sa gbogbo ọwọ́ ní orúkọ Jésù. Àní ìjọba àtàgbà yòókù àbí ìgbìmọ̀ yòókù àbí yòókù kó ṣe àti tó bá tún dìde àní láti mọ pé àní ìyọnu àbí ní àbí ìjìwọ́ àbí òkùnkùn àní fún ẹ̀mẹ́, àní ó jẹun ègbé, ègún ni, àní ó fìdí múlẹ̀ bẹ́ẹ̀, àní ó jẹun ègbé, ó jẹun ìparun, ó jẹun ìtẹ̀, ó jẹun àní ìlọ̀lú ló bá ní orúkọ Jésù Kristi. Ìdàwó mímọ́ olójú méje Ọlọ́run, àní ọ̀sá wẹ́wẹ́ pátá kó lórí ayé ojú òkú láyé. Bẹ́ẹ̀ ni ògo sì jẹ́ tọ́lọ́run láì àti láíláí. Ẹ̀rí tó ga tó wẹ̀ ó bẹ̀ sì tèmi ní ọ̀tún lójú láti mọ gbólóhùn àga nígbà gbogbo ní gbogbo ọ̀nà, nígbà tí gbogbo ògo sì jẹ́ tọ́lọ́run, yóò ti mọ jẹ́ tọ́lọ́run láì nígbà gbogbo ní ọjọ́ gbogbo ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo kún fún iná ẹ̀mí mímọ́ àti agbára Ọlọ́run àì tí kò ní òdiwọ̀n, tí kò nẹ́gbẹ́, tí kò nákàwé, ìtọ́ ga jùlọ tí kìí sú, tí kìí rẹ̀. Bẹ́ẹ̀ ni mo sì tún iná ẹ̀mí mímọ́ àti agbára ó ń jòlú ayé bí ó tún mọ oṣù, mo sì ń pọ̀ sí, tún mọ pọ̀ sí nígbà gbogbo ní iná ẹ̀mí àti agbára yìí. Bẹ́ẹ̀ ni mo wá tún jẹ́ agbára náà tí mo tún wá pọ̀ sí ní agbára Ọlọ́run àti wọn lọ ní gbogbo ọ̀nà, gbogbo tí ń ṣe ògo mi ó di gbígbà fún mi, ó sì tẹ̀ mí lọ́lá ìmúni àkàndá ni. Gbogbo tí ń ṣe kó lọ́jọ́ pípẹ́ mi pátápátá, gbogbo ẹ̀ ọbẹ̀ sì dídá padà fún mi tẹ́lẹ̀tẹ́lẹ̀. Gbé tí àní gbogbo tí ń ṣe ògùn àwọn ará ìgbàanì, ètò ẹ̀kí wúlò tí wúlò tí wọ́n fi kú ni tẹ́lẹ̀tẹ́lẹ̀, gbogbo ẹ̀ ó di dídá padà fún mi sẹ́yìn.
Mo bẹ̀rẹ̀ sí rí gbogbo wọn lò nínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn, ìtura pẹ̀lú agbára àti àtìlẹ́yìn Ọlọ́run wà láàyè. Àní mo bẹ̀rẹ̀ sí rí gbogbo àwọn ògo yẹn lò láì mú ìnira kankan dání, láì sí ìyọlẹ́nu kankan pàápàá. Ní gbogbo ẹ̀rí ayọ̀ mi, ó wá tún wá pọ̀ sí, ó tún gbilẹ̀ sí àti wá lọ ní gbogbo ọ̀nà. Àní mo tún wá pọ̀ sí ní agbára àti okun láti mọ tàn ju bó ṣe tàn lọ, láti mọ fọ̀ nínú ògo ju bó ṣe fọ̀ nínú ògo lọ. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè àtagbára àti okun àti àní ó kọ́ ni mo sì jó lódìdí. Àní mo ń pọ̀ sí ní ọ̀tún ní agbára àti ní ẹ̀mí Ọlọ́run alààyè. Àní dẹ́ mọ́tò pé àní ó ń jò ní ọ̀tún pẹ̀lú agbára tó ká tẹ́lẹ̀ gbé tó dùn ọdún ayé mi ju àti wá lọ ní gbogbo ọ̀nà. Àní mo tún jágbá sí ju àti wá lọ ní Ọlọ́run láti mọ tàn, àní láti mọ gbé, láti mọ gbòòrò ju àti wá ní orúkọ ti Jésù Kristi. Àní ní gbogbo ọ̀nà tí mo wá gbá tọ́lọ̀ fi jọ́ lọ́rùn ni, àní tó pé tó bá di àti ọkùnrin, àní mo tún jágbá ju àti wá lọ. Gbogbo tí ṣe ògo mi pátá, àní òjijì gbà pátá ní àìmúni àkàrà. Gbogbo tí ṣe gbọ́dá, àní ó bẹ̀rẹ̀ sí mi láì múni àkàrà ní. Gbogbo tí ṣe àwọn kókó lọ́wọ́ orí gbogbo tí jí lọ ní àyè tó gba ẹgbẹ́, ó ti dá padà fún mi tẹ̀lé tẹ̀lé láì múni àkàrà ní orúkọ ti Jésù Kristi. Àní gbogbo tí ṣe ògo àwọn ará àgbà tó ẹgbẹ́ òjú rẹ̀ tó fi kúrò ti sára àwọn ògo mi ni pátápátá, gbogbo ẹ̀ ó ti dá padà fún mi orúkọ Jésù láì múni àkàrà ní. Nínú ògo tó ga tó lẹ́gbẹ́ tó lójú wọn, àní mo bẹ̀rẹ̀ sí ní fún, mo bẹ̀rẹ̀ sí ní gbilẹ̀. Àní mo gbogbo tí ṣe àwọn ògo, àní mo bẹ̀rẹ̀ sí wọn lọ pẹ̀lú agbára tó ga tó ti tó lẹ́gbẹ́ tó lójú wọn sẹ́. Àní mo wá ń tàn, àní tí mo sì tàn lọ, mo wá tán mọ́lẹ̀ tí mo sì mọ́lẹ̀ lọ, àní mo tún dúró gbàgbọ́ báyìí mo sì dúró lọ nínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn ní orúkọ Jésù. Gbogbo àwọn yẹn, àní mo bẹ̀rẹ̀ sí rí wọn nípa nípa bàtà ṣọlọ. Àní nínú àtàfà ìdìbò, àní mo bẹ̀rẹ̀ sí gbogbo àwọn ògo nípa bàtà ṣọlọ orúkọ Jésù Kristi. Àní tó bẹ̀ débi, àní gbogbo ọ̀rẹ́ sẹ́, àní mo wá di àní orísun, àní orísun ayọ̀ èyí tí mú ayé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tàn fún ìmọ́lẹ̀, èyí tí mú ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn di ní ológo àgbáyé ní orúkọ ti Jésù Kristi. Àní gbogbo tí ṣe ògo mi pátá, àní òjì gbà pátá, wọ́n tẹ̀ mí lọ́wọ́ pátá. Àní gbogbo tí ṣe àwọn kúrò tá jí lọ lẹ́yìn gbogbo ó ti dẹ́kun fún mi ní orúkọ Jésù Kristi. Bẹ́ẹ̀ ni àní gbogbo tí ṣe ògo tára ẹgbẹ́ àwọn àgbà tó lè tó lè túmọ̀ fi kó ní títà ògo mi ni, àní gbogbo ó ti dẹ́kun fún pátá. Gbogbo tí ṣe òkun àtàgbà òkun àti iye òkun kọjá, àní wọ́n sọ agbára pátá gbogbo ní orúkọ Jésù lórí ọgbọ́n tí ṣe ògo mi àti ayé mi àti wáyà gbogbo ṣe pátá. Bẹ́ẹ̀ ni àní nínú ayọ̀ àtàlàfíà tẹ̀mí gún, àní mo bẹ̀rẹ̀ sí àwọn ògo yẹn lò láì mú ní àkàndá ní pẹ̀lú agbára àti ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè, ó kún ayé mi, ó sì ń jó pẹ̀lú agbára tí kò lákàwé, tí kò lẹ́gbẹ́, tí kò lódiwọ̀n. Bẹ́ẹ̀ ni mo ń já lágbára ní Ọlọ́run ní ọ̀tun ju àti wá lọ, mo sì tún gbilẹ̀ sí nínú agbára rẹ̀ àti nínú ẹ̀mí mímọ́ rẹ̀ ní gbogbo ọ̀nà. Ìkórè ayọ̀ tó ga jùlọ, tó tóbi jùlọ, tí kò ṣe ròyìn tán. Ìkórè ayọ̀ tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ògo, wúrà, fàdákà, ọrọ̀, ohun rere gbogbo láti òkè láti tèmi mú wá. Tó bẹ́ẹ̀ jẹ́ pé àyè kò sí láti gbà wọ́n, ya ó bẹ̀rẹ̀ sí di kíkó fún mi ní ànító, àníṣẹ́kù, àní àkúnwọ́dà sílẹ̀, àní tó bẹ́ẹ̀ débi wípé kí ni àmọye gba àwọn ènìyàn lọ́nà gba àwọn ènìyàn, wọ́n bẹ̀rẹ̀ sí ní jàǹfààní nínú rẹ̀. Ayé tí wọ́n náà bẹ̀rẹ̀ sí ní gba ipa rẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí kún fún ẹ̀rí tó lógo tó ga jùlọ. Ìyẹn nìkan kọ́, àní ní gbogbo ọ̀nà, gbogbo tí ń ṣe ògo èyí tí wọ́n fa ìgbà ẹnikẹ́ni láti rí lò nínú ọ̀ràn mi, èmi gẹ́gẹ́ bí ẹnìkan, àyè bẹ̀rẹ̀ sí gbà mí láti máa rí lò. Ohun rere tí wọ́n fa ìgbà ẹnikẹ́ni nínú ọ̀ràn mi láti máa ṣe, èmi àyè bẹ̀rẹ̀ sí gbà mí láti máa rí àwọn ohun rere ṣe. Àní àṣeyọrí tí wọ́n fa ìgbà ẹnikẹ́ni nínú ọ̀ràn mi láti máa ṣe, bẹ̀rẹ̀ sí ní ṣàṣeyọrí báyìí nípa agbára àti aṣọ. Ìdádúró àbí ìdíwọ́ kankan sí mi tó pé tí Olúwa ni àti ẹ̀kún rẹ̀, ìdẹ́ mi àtàgbà ó kún ayé mi, ó sì ń jókòó agbára àtúndì àti máa lọ pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run àtagbára àti òkè àtúntẹ̀ mi wá ní ó kún ayé mi, ó sì jó mi lódidi gbogbo agbára Ọlọ́run alààyè àti ti Jésù Kristi ní orúkọ Jésù Kristi. Àní mo pọ̀ ní ọ̀tun agbára àti ní ẹ̀mí Ọlọ́run alààyè. Àní mo tún jó ní ẹ̀mí Ọlọ́run àtagbára, ó tún kọ́ ẹ̀mí sùn tún àti wá lórí gbogbo ní orúkọ Jésù Kristi. Nínú ayọ̀ tó ga tó tóbi jọ ní orúkọ Jésù, mo tún jágbá ní òbí tó yẹ jágbá, mo tún pọ̀ dágbà, mo tún wá mo á tún wá tàn àní fún ìmọ́lẹ̀ tó àmọ́ òdodo ní Ọlọ́run mo ti tàn lọ. Mo tún jágbá ní ọ̀tun láti mọ tàn sí dájú òbí tàn lọ ní gbogbo ọ̀rọ̀ ní orúkọ ti Jésù Kristi ti Násárẹ́tì. Ìkórè ayọ̀ tó ga tó tóbi tó ẹ̀gbẹ́ tó lè di wọn. Ìkórè àtún fún ọ̀pọ̀pọ̀ ògo, wúrà, fàdákà, ọrọ̀, ìbùkún àti ìgbà àti oríire pátá àgbò láti òkè láti òkè mímọ́. Àìní kórè àtún fún ọ̀pọ̀pọ̀ ìbùkún ọ̀pọ̀lọpọ̀ àti ṣe ìbùkún Ọlọ́run àti ṣe oríire pátá gbogbo. Àní àìnító, àìṣẹ́kù, àìlọ́kùnrin, àní ọbẹ̀ sì di kó fún mi. Àní tó bẹ́ẹ̀ ni pé àyè kò sí láti gbà, mo bẹ̀rẹ̀ sí ní kórè àyè báyìí, àní mo bẹ̀rẹ̀ sí kórè àyè báyìí, àní mo bẹ̀rẹ̀ sí kórè àyè báyìí ní orúkọ ti Jésù Kristi. Àní tó bẹ́ẹ̀ pé àyè kò sí, mo bẹ̀rẹ̀ sí ní kórè àyè báyìí ní orúkọ Jésù Kristi. Àní gbogbo ọ̀nà, àní ògo tó tayọ ògo, àní ọbẹ̀ sì di lò fún báyìí. Àní mo bẹ̀rẹ̀ sí di mo jẹ́ ológo àpapọ̀ ní orúkọ Jésù nípa àwọn kórè ayọ̀ mi. Gbogbo tí ṣe oríire èyí tí wọ́n fa ìgbà ẹnikẹ́ni nínú àní ìbẹ̀rẹ̀ sí ní gbé oríire ṣe báyìí láàmú àníyàn kan ní ọ̀pọ̀lọpọ̀ àní mo wo àwọn oríire ọbẹ̀ sì di rọ̀ fún láti mọ̀ ṣe ní orúkọ Jésù.
Gbogbo tí ṣe ògo èyí tí wọ́n fààyè gbẹ́nikẹ́ni dúró báyìí ní orúkọ Jésù, àdé bẹ̀rẹ̀ sí àwọn ògo yẹn lọ báyìí. Ògo tẹ́tí ọ̀gbọ́n tí ojú òrí tẹ́lẹ̀ òrí àdé mi ká orúkọ Jésù, àdé mo bẹ̀rẹ̀ sí àwọn ògo yẹn ṣe báyìí ní orúkọ Jésù, mo bẹ̀rẹ̀ sí àwọn ògo yẹn lọ báyìí ní gbogbo ọ̀nà àṣírí tí wọ́n fààyè gbẹ́nikẹ́ni dúró báyìí, mo bẹ̀rẹ̀ sí àwọn àṣírí yẹn ṣe báyìí ní orúkọ Jésù Kristi. Bẹ́ẹ̀ ni àní gbogbo tí ṣàgbọ̀n kọ́mọ́tà àní nínú ìran bàbá nínú ìran gbogbo tí wọ́n jáde ní gbogbo àní ó di àtìpá bá gbogbo nípasẹ̀ tèmi sẹ́ ní orúkọ Jésù Kristi. Àní ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀ẹ́dẹ́gùn mìíràn àgbàrá yìí àní wọ́n jẹ́ ní àní tí ìta yìí wọ́n gba yípadà rere èyí tó ti kún fún ògo àṣìlógo lọ ìjẹ́rìí rẹ̀ tún ìgbẹ́nu wọn láti mọ yín láti mọ gbòòrò ara nígbà gbogbo ní orúkọ Jésù Kristi. Àní pàṣẹ tèmi sẹ́ àní ọ̀pọ̀lọpọ̀ àwọn àní pàṣẹ kórè mi ọ̀pọ̀lọpọ̀ náà jẹ́ tó ń jàǹfààní nínú rẹ̀ èyí tí ayé wọn náà sì ń tàn àní fún ìmọ́lẹ̀ àyè tó ti kún fún ògo àgbáyé pátá ìtẹ́ pé àní rẹ̀ ó so gbẹ̀nu wọn láti mọ yín lógo nígbà gbogbo ní ọjọ́ gbogbo ní orúkọ Jésù Kristi. Àìdínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn àti tó àpòlá agbára Ọlọ́run aláṣẹ àní bẹ̀rẹ̀ sí ní kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ àìtọ́ ìṣẹ́kọ̀ọ́ tó bẹ̀ jẹ́ ìkòsí láti gbà ẹ̀jẹ̀ pé àní mo bẹ̀ gbòòrò ló ṣe àní ògo tẹ́nìkan òrí lónìí àmì bẹ̀ ṣe oore tẹ́nìkan òṣèlú àmì bẹ̀ ṣe àṣẹ tẹ́nìkan òṣèlú àní mo bẹ̀ ṣe níṣẹ́ ní gbogbo nípa àánú àti ìfẹ́ nípa lágbára ní àyè tó àṣẹ kan ní gbogbo ọ̀nà orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ẹlẹ́dọ̀ọ̀run àtayé, ìwọ tó ní kí ìmọ́lẹ̀ kó wà tí ìmọ́lẹ̀ sì wà, tó sọ pé ìmọ́lẹ̀ dáradára ni, ìwọ lèmi ké pè. Iná ẹ̀mí mímọ́, agbára àṣẹ rẹ, ìre rẹ, májẹ̀mú rẹ, ọ̀rọ̀ rẹ tó gbé àjò orúkọ rẹ àti ẹ̀jẹ̀ Jésù Kristi lápapọ̀ fi dì mí ní àmúre agbára, fi dì mí ní àmúre agbára ọ̀tun tí ń ṣe agbára rẹ ní gbogbo ọjọ́ ayé mi, kí èmi ò tún pọ̀ sí ní ọ̀tun agbára àti ní ẹ̀mí rẹ láti mọ tàn ju bó ṣe tàn lọ, láti lè mọ mọ́lẹ̀ ju bó ṣe mọ́lẹ̀ lọ nínú gẹ́gẹ́ bí ìfẹ́ àti àṣẹ rẹ. Ògo kó sì bọ̀ jẹ́ tìrẹ pátá bó jẹ́ tìrẹ lọ. Àní láí àti láíláí àti èmi àti gbogbo tí ṣe tèmi ká di ohun tí gbogbo tí ń ṣe òkùnkùn, àìkà, ìkà, ibi gbogbo tí ń ṣe àdára pátá, wọ́n mọ̀ gbúrò, wọ́n sì mọ̀ sá wọgbó. Eré àsá sorí nù, eré àsá sọ apá nù, eré àsá sọ ẹ̀mí nù. Àìláì àti láíláí àti ìbá tí gbogbo tí ń ṣe tèmi. Àní ká jẹ́ akíyọ lẹ́nu, akíní, akígbógun ti, akídérò, akídérò náà, akíṣebàjẹ́ rẹ̀ lábẹ́ bó ti wù kó rí. Àìní fún gbogbo ẹnikẹ́ni yòówù kó wù kó jẹ́. Àìláì àti láíláí àti ìbá gbogbo tí ń ṣe tèmi ká di olóore. Ìjẹ́ pé ní ọ̀tún ní ọ̀tún ní gbogbo ìṣẹ́jú ni wọ́n mọ̀ kí mi kú oríire, wọ́n mọ̀ kí mi kú àṣírí ayọ̀, wọ́n mọ̀ kí mi fún àní ìgbéga tuntun, ìṣelógo tuntun, oríire tuntun lóríṣiríṣi bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìtí ògo yìí ó sì mọ̀ jẹ́ tiwọ́ Ọlọ́run alààyè. Ayérayé kì í ṣe fún mi, kì í ṣe fún mi, ṣùgbọ́n fún ògo àti inú ògo rẹ ni. Dì mí ní àmúre agbára pápátá tí gbogbo agbára tó fi jọrọ gẹ́gẹ́ bó ṣe ṣe fún Jóṣúà. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ògo, Ọlọ́run ayérayé, ìwọ ẹlẹ́dàá ọ̀run òun àtayé, tẹ̀bí ìwọ ni Ọlọ́run tó sọ̀rọ̀ àṣẹjáde pé kí ìmọ́lẹ̀ kó ìmọ́lẹ̀ sí gbogbo tí ṣòkò sí ìpòrá pápátá mímọ́ mímọ́ jùlọ àyè orúkọ tí Jésù Kristi. Ìwọ ni mo gbóhùn sókè sí tó pé tìrẹ níbi ìwọ ló dàbí oṣù mọ́ mi ló sọ pé àyè ìmọ́lẹ̀ ló dàbí tí mo sì gbọ́dọ̀ mọ́ tán. Olúwa àti gbogbo agbára tó fi jọ́ Ọlọ́run mo béèrè àní fún yìí dẹ̀bi mímọ́ agbára àṣẹ rẹ, ìre rẹ, májẹ̀mú rẹ, ọ̀rọ̀ rẹ tó gbé àti gbogbo orúkọ àti ẹ̀jẹ̀ Jésù Kristi lápapọ̀ ya fi jìbìdí àmúrẹ́ agbára pátá, ya fi jìbìdí àmúrẹ́ agbára ọ̀tun, ya fi jìbìdí àmúrẹ́ agbára ọ̀tun ní gbogbo ọ̀rọ̀ tó wá àyè kí tó wá jára agbára bó jẹ́ agbára, kí tó wá mọ̀ tán ju bó ṣe lọ, kí tó wá mọ̀lẹ̀ bó ṣe mọ̀lẹ̀ lọ fún ògo àti inú ògo rẹ ṣe, àì kí tó jẹ́ agbára bó jẹ́, kí tó jẹ́ mọ̀lẹ̀ bó ṣe mọ̀lẹ̀, kí tó wá mọ̀ tán bó ṣe, kí tó wá pọ̀ ní ògo àtàgbára bó ṣe pẹ̀lú orúkọ ti Jésù Kristi àti èmi àti gbogbo tí ń ṣe tèmi sẹ́ ní orúkọ Jésù Kristi láì àti láíláí sẹ́ àyà kájú wọn àti àwọn ẹni bí àní búburú ni òkùnkùn àti Sátánì àti akéwì gbogbo àní wọ́n mọ̀ gbúrò wọn àti tí wọ́n sì mọ̀ sáwọ́ gbó àti tí wọ́n mọ̀ sáwọ́ gbẹ èrè àṣàṣọ àpáàdé, èrè àṣàṣọ èrè àṣàṣọ ẹ̀mí ní orúkọ ti Jésù Kristi àní láì àti láíláí àti èmi àti gbogbo tí ń ṣe tèmi sẹ́ ẹ̀yà pátápátá ní gbogbo ọ̀nà àyíká àti akíyọlẹ́nu akíní akígbógun tí akírobi iṣẹ́ akíjẹ́ mọ́ akígbégbé iṣẹ́ mi kankan nípa rẹ̀ pé àti ìkéyìí tó bá dọ̀wọ́ sí àti àbọ̀ wọnú gbèkùn lọ, àbọ̀ wọnú èkan lọ àti pápátá àti gbogbo tí a ṣe bọ̀ ṣe wúlò rẹ̀ ní orúkọ ti Jésù Kristi àní láì àti láì àti gbogbo ṣe bí àti olórí ẹ̀jẹ̀ pé gbogbo gbà àní wọ́n mọ̀ kí mi kú orí àṣírí ògo tuntun, ìgbéga tuntun, ọ̀lùyọ tuntun, àní òrùlé tuntun, àní bùkọ́ ọ̀rọ̀ ìgbéga òun lórúkọ Jésù, àní orí pápátá àti oúnjẹ tí wọ́n kí mọ́mọ́ kí àti mọ̀ gba ìkíni ọ̀rọ̀ ayọ̀ táwọn ọmọ bá bìjọ láti mọ yorùkọ láti mọ gborúkọ ẹ̀ga fún gbogbo tí ń ṣàtúnṣe àti ìgbéga orí tuntun lóko ètí ògo ìsìnmọ̀ jẹ́ tẹ̀wọ́ pátá ìjẹ́ pé ẹ̀rí àgbẹ̀ tó àmọ̀ pọ̀ sí láti mọ gborúkọ ẹ̀ga. Olúwa jìbìdẹ́ mìíràn pátá ju bàbá tóbi tó lọ ẹ̀yà jìbìdẹ́ pátá ju bàbá tó lọ àìkó ògo kó sì mọ̀ jẹ́ jọ òṣìṣẹ́ tó pé ètí rẹ̀ ògo ni forúkọ rẹ̀ bàbá mi mọ́ mẹ́ta kan gba ọpẹ́ àti yìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi. Gẹ́gẹ́ bí O ṣe sọ pé kí ìmọ́lẹ̀ wà, tí ìmọ́lẹ̀ sì wà, tí òkùnkùn sì lè borí ẹ̀ mọ́ láéláé. Àní ayé mi kó wá mọ́ tàn pẹ̀lú ní ìmọ̀ ní ẹ ẹ ẹ gẹ́gẹ́ bí ìmọ́lẹ̀ tí mo jẹ́. Àní kí tó á mọ́lẹ̀ gẹ́gẹ́ bí ìfẹ́ rẹ̀ ju bó ṣe mọ́lẹ̀ lọ. Gbogbo tí ṣe ohun òkùnkùn, gbogbo tí ṣe àdára kankan kò tó gbọdọ̀ ráyè inú ayé mọ́, kò tó gbọdọ̀ ráyè inú ohunkóhun kan ṣe tèmi mọ́ ní gbogbo ọ̀nà. Ya kí bẹ̀rẹ̀ sí ní ta, kí bẹ̀rẹ̀ sí ní rògò, kí bẹ̀rẹ̀ sí ní gbilẹ̀ ní oríire ṣíṣe àìnú àṣírí gbogbo pátá gbogbo. Ìjẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn wọ́n bẹ̀rẹ̀ sí ti pasẹ̀ tèmi dẹni tó ní ẹ̀rí ayọ̀ láti mọ ìrògò wípé ayé tiwọn náà ó gba ìyípadà rere, ó sì fọ́ nínú ògo. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayérayé, bàbá, súre sínú ayé mi, sọ̀rọ̀ agbára sínú ayé mi. Tẹ̀bí wọ́ lọ sọ pé kí ìmọ́lẹ̀ kó wà, tí ìmọ́lẹ̀ sí wà, gbogbo tí ṣòwò òkùnkùn oní ó sì pòórá nígbà yẹn, àní òkùnkùn sì sọ agbára kò sì ní pàtàkì kankan mọ́. Bàbá, àní súre sínú mi, sọ̀rọ̀ agbára sínú ayé tí gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run náà. Ayé mi kó wá tó wá tàn ju bó ṣe tàn lọ, àyè kó tó wá kún fún ìmọ́lẹ̀ bó ṣe kún mọ́lẹ̀ lọ, àyè kó tó wá mọ́lẹ̀ bó ṣe mọ́lẹ̀ lọ, àyè gẹ́gẹ́ bí ìfẹ́, gẹ́gẹ́ bí ẹ̀sìn tí gbogbo agbára tó fi jẹ́ lọ ní orúkọ Jésù Kristi. Àyè ní ìtẹ̀síwájú, kí máa mọ ní ìtẹ̀síwájú rere, ìdàgbàsókè rere kó bẹ̀ jẹ́ tèmi, àní oore kó bẹ̀ jẹ́ tèmi. Ayé mi kó tó wá mọ̀ fọdún bó ṣe mọ́ lógo, àní oore gbogbo àìkó tó mọ̀ jùlọ fún láti mọ̀ ṣe bó ṣe tó bẹ́ẹ̀ débi pé kíni, àní àmọ́yé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn àìkó àmọ́ tí pàṣẹ mi jẹni tí ẹ̀yìn wọn ní ẹ̀rí àti tó lórí jùlọ yẹ pé ìyá yí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kó àmọ́ tí pàṣẹ mi gba ìyípadà sí rere, àyè nípasẹ̀ mi àìkí ọ̀pọ̀lọpọ̀ bẹ̀ sí gba ìyípadà rere, àyè láti mọ ní ìrírí láti yọ láti mọ gborúkọ rẹ̀ ga wípé kíni àwọn náà bọ́ nínú ogun àti nínú òkùnkùn, nínú ìdí àti ìdààmú gbogbo pátá, èyí tí ògo sì mọ̀ jẹ́ pátá. Bàbá, súre sínú ayé mi, sọ̀rọ̀ agbára sínú ayé mi, ya súre sínú ayé mi, sọ̀rọ̀ agbára sínú ayé mi, Olúwa súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ agbára sínú ayé mi, gbogbo ògo ìyá kó sì mọ̀ jẹ́ pọ̀ pátá. Òṣìṣẹ́ torí pé èyí ti rí bẹ́ẹ̀, ògo ní forúkọ rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta pẹ̀lú ìtara tó ga jùlọ. Ẹ̀mí àwọn wòlíì tòótọ́, súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ sínú ayé mi ní gbogbo ọ̀nà. Ó yá kí n wá mọ̀ tàn ju bó ṣe ju ta ṣe wá lọ, kí n mọ́lẹ̀ pátápátá tí gbogbo agbára tó fi hàn gẹ́gẹ́ bí ìfẹ́, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀, gẹ́gẹ́ bí ó ṣe ṣe lọ́jọ́ kìíní àná wípé kí mọ́lẹ̀ sí wa tó kù sí pòórá. Àyè gbogbo tí ṣe òkùnkùn, àyè gbogbo tí ṣe àdá, gbogbo tí ṣe ibi nígbà ayé mi, nínú iṣẹ́ mi, nínú gbogbo ti tèmi, yá kí wọ́n di ohun tí ó kò ríṣẹ́ ṣe mọ́ láì àti láíláí. Gẹ́gẹ́ bí òkùnkùn ọjọ́ kìíní ò ṣe ríṣẹ́ ṣe mọ́, àní láti lè jí ọ lọ, láti lè ṣe ohun, láti lè dá ohun gbogbo, yá kí wọ́n di ohun tí gbogbo tí ṣe òkùnkùn, gbogbo tí ṣe àdá, gbogbo tí ṣe bí, yá kó di ohun tí ò ríṣẹ́ ṣe mọ́. Yẹn gbogbo tí ń ṣe ìrékọjá pátápátá ayé mi, akọ́bà sí fọ̀ togotogo, iṣẹ́ mi, ilé mi, ọ̀nà gbogbo tí mi, akọ́bà sí fọ̀ togotogo ní gbogbo ọ̀nà lórí ayé, kí bẹ̀rẹ̀ sí ṣe rere tó bẹ̀ débi pé kí ni àníṣe ní gbogbo ọ̀nà àmọ́yé ènìyàn wọ́n jẹ́ ẹni tó ń wọnú ògo àti ṣe rere lọ nípasẹ̀ tèmi láti mọ yin orúkọ ológo pẹ̀lú nígbà tí ògo ẹ̀rí rere tèmi gangan yóò wà tó àmọ́ tayọ ju gbogbo ìran. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ẹlẹ́dàá ọ̀run òun ayé, àní ìwọ tó sọ pé kí ìmọ̀ ẹ̀kọ́ àti ìmọ̀lẹ̀ sí wa tó kù sípò àti ìsọ agbára ẹnu, ìwọ nìbí képe bàbá ọmọ ẹ̀mí mímọ́ tẹ̀bí ìwọ ẹlẹ́dàá tó dàbí tó sì bọ̀ mí tó sọ pé kí n bọ̀ mí kí n mọ̀ tó sì fi mí jọ alógbó tó ẹ súre sínú ayé mi. Ọlọ́run yẹn sọ̀rọ̀ àtagbára sínú ayé mi, bí mo máa súre sínú ayé mi, yóò sọ̀rọ̀ àtagbára sínú ayé mi ní orúkọ Jésù Kristi. Ọ̀yá ayé mi kó tó kún fún mọ́lẹ̀ bó ṣe kún mọ́lẹ̀ lọ, ayé mi kó tó àmọ́ tán ju bó ṣe lọ, ayé mi kó tó àmọ́lẹ̀ bó ṣe mọ́lẹ̀ lọ, àyè iṣẹ́ ilé ọ̀dọ̀ mi kó tó àmọ́lẹ̀ bó ṣe mọ́lẹ̀ ní orúkọ Jésù Kristi. Àní gbogbo tí ṣe òkùnkùn, àní gbogbo tí ṣe àdára gbogbo, gbogbo tí ṣe bí wà gbogbo, gbogbo tí ṣe ìdí àti ìbúra gbogbo, yá àní kó dọ̀kùnrin ayé mi kó wọ́n, àní kó jẹ ohun tí kò tí ó dá wà sí ayé mi sẹ́, àní kó jẹ ohun tó fa ayé mi sẹ́ pátá, àní kó jẹ ohun tó jìnnà sẹ́ àṣẹ mi àṣẹ mi wà ní orúkọ Jésù Kristi. Àní lógo tó ga tẹ́lẹ̀ gbọ́dọ̀ ayé mi kó àti mọ́ fọ́n sẹ́, àní lógo tó àkébè sí mọ́ fọ́n iṣẹ́ mi iṣẹ́ ayé mi àní kó mọ́ fọ́n sẹ́, àní lógo tó àkébè tó mọ́ gbòòrò rere kí tó mọ́ gbòòrò rẹ̀ ṣe rere sẹ́, àní lógo tó àní iṣẹ́ mi kó bẹ̀ sí ní ìtẹ̀síwájú tó lógo jùlọ, àní iṣẹ́ mi nínú ògo, àní ṣígbè mi wọ́n fọ́ ní ògo tó ga, àní tó bẹ̀ débi àní pàṣẹ tèmi sẹ́ ní orúkọ Jésù Kristi. Àní gun bẹ̀rẹ̀ àgbàrá ayé sẹ́, àní àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn, àní kí wọ́n dẹni tó ṣe kéde, àní tó bọ́ nínú ògùn, tó bọ́ nínú ogun, àní tó sì tí ìtàn ìwọ̀n sì gbà yí padà rere, àní láti mọ ní tẹ̀síwájú rere, láti mọ ní ìrírí ayọ̀, àní láti mọ kún fún ìmọ́lẹ̀, àní láti mọ dológo àgbáyé, èyí tí wọ́n sì mọ yin orúkọ lógo nígbà gbogbo, àní tó sì mọ rí títóbi àti ìyanu ẹnu ayọ̀ ní orúkọ Jésù. Bá súre sínú ayé mi, sọ̀rọ̀ àgbà sínú ayé mi, ya súre sínú ayé mi, sọ̀rọ̀ àtàgbà sínú ayé mi, Olúwa súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àtàgbà sínú ayé mi sẹ́, ya ayé mi kó tó wá tán bó ṣe tán lọ, àní kó tó wá mọ̀lẹ̀ bó ṣe mọ̀lẹ̀ lọ, àní kó tó pọ̀ ní agbára tó kún láti mọ tán, láti mọ mọ̀lẹ̀ bó ṣe mọ̀lẹ̀ lọ, èyí tí ògo sì mọ̀ jẹ́ tẹ̀ ní gbogbo náà, ya kí túbọ̀ fọ́ ní ògo bó ṣe wá, kí wọ́n gbé lóko, kí bọ́tà bó ṣe ta lórúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, ìwọ ẹlẹ́dàá ohun gbogbo, ìwọ tí ó ní májẹ̀mú ayọ̀ tí kì í dalẹ̀ májẹ̀mú, súre sínú ayé mi, sọ̀rọ̀ àtagbára sínú ayé mi, Rántí ọ̀rọ̀ rẹ wípé ohun tó sọ ni pé ìwọ dá mi tògótògó. Ya sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi, súre sínú ayé mi. Ayé mi kó tún á mọ̀ tàn fún ìmọ́lẹ̀, kó tún á kún fún ìmọ́lẹ̀, kí tún á mọ̀lẹ̀ bó ti mọ́lẹ̀ lọ, kí tún á jára ní bó ti jára lọ, àní láti mú kí ògo tí wọ́n dá mọ́ mi kó tún á mọ̀ búyọ, kó mọ̀ farahàn ní gbogbo ọ̀nà lórí àyíkí bẹ̀ ṣe gbogbo tí ṣe rẹ̀ kúrẹ́ àyíwá kó ṣe mọ́ pátá, àní ilẹ̀ kọ́ bẹ̀rẹ̀ sí mọ́ àsùnwọ̀n tó ga tó lógo jọ fún mi. Ìtọ́ bẹ́ẹ̀ débi wípé kí ni àní ìmọ̀ ń wí gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ fún ayé ọ̀pọ̀lọpọ̀, tí ayé ọ̀pọ̀lọpọ̀ sì mọ̀ ṣoṣo rere pẹ̀lú. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ẹlẹ́dàá ọ̀run àtayé àti aláṣẹ gbogbo, ìwọ lẹni tó dá mi tó sì bẹ̀mí dáwòrán rẹ tó sọ pé kí n bọ́ sí kí n mọ̀ rẹ̀ sí tó sí òfin lórí kẹrẹ́ àná. Bàbá àrí ọ̀rọ̀ rẹ sáà ní wípé kiri ìwọ dàbí togotogo, ìwọ ní májẹ̀mọ́ tí kì í dalẹ̀ májẹ̀mọ́, ìwọ tó gbọ́rọ̀ ga jù, àní rántí ọ̀rọ̀ rẹ tí wọ́n sọ pé ìwọ dá mi togotogo, ìwọ dá mi fẹ́ àjẹni mímọ́ mímọ́ tó ní orúkọ Jésù, àsúrò sínú ayé mi sẹ́yìn látọ̀rọ̀ àgbà sínú ayé mi, àsúrò sínú ayé mi, ní ọ̀sán àtàwọn sínú ayé mi, nínú ògo tó kọ ayé mi kò tó àbọ̀ bó ṣe mọ́ lọ, àyè kí tó àbọ̀ tó bó ṣe lọ, kí tó àmọ̀lẹ̀ bó ṣe mọ́ lọ, kí tó pọ̀ ní agbára láti lè mọ̀ tàn, àyè láti mọ̀ bó ṣe mọ́ lọ ní gbogbo ọ̀nà ní orúkọ Jésù Kristi. Àyè kí tún jọlọ́gọ̀ àgbẹ̀, kí n jọlọ́gọ̀ àgbẹ̀ bó ṣe lógo lọ, àyè gbogbo ní orúkọ Jésù Kristi, àyè gbogbo tí ṣe rẹ̀ kórè ayọ̀ àfáà ìbùkún ẹ̀kú sí pátá gbogbo ọ̀nà, àyè gbogbo ní orúkọ Jésù ní orí àyè kí bẹ̀ sí gbóòrò ṣe pátá ayé àmúrẹ́ kan ilẹ̀ kọ́ bẹ̀ sí mọ́ àsùnwọ̀n jáde fún ní orúkọ Jésù, ọ̀run bùkún yà kó sí pátá ní orúkọ Jésù Kristi, àyè nípasẹ̀ tèmi ní orúkọ Jésù Kristi, ìta ayé ọ̀pọ̀lọpọ̀ àyè àkọ́bẹ̀ sí gba ìyípadà rere sẹ́, àyè láti mọ kún fún ògo, láti mọ kún fún mọ́lẹ̀, àyè láti mọ ta, láti mọ ṣeré, èyí àti ògo yóò sì mọ jẹ́ tiwọn pátá ní orúkọ Jésù. Súre sínú ayé mi, sọ̀rọ̀ àgbà sínú ayé mi, súre sínú ayé mi, àti sọ̀rọ̀ àgbà sínú ayé mi, ògo yìí kó sì mọ jẹ́ tirẹ̀. O ṣé bàbá mi tó pé ìwọ ṣiṣẹ́ yìí, ògo ní forúkọ ẹbí mọ́mọ́ jùlọ. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ní májẹ̀mú ayọ̀ ayérayé, ó súre sínú ayé mi, ó sọ̀rọ̀ àgbà sínú ayé mi, ire àti májẹ̀mú rẹ̀ àti àṣẹ rẹ̀ ó fìdí múlẹ̀ nínú ayé mi ní gbogbo ọ̀nà tí gbogbo agbára tó lọ́ọ́ fi ń jẹ́ Ọlọ́run ni. Àní mo tún bẹ̀rẹ̀ sí ní tàn ju gbogbo tàtẹ̀wá lọ, mo bẹ̀rẹ̀ sí ní mọ́lẹ̀ ju tàtẹ̀wá lọ, mo tún pọ̀ sí ní okun àtagbára láti mọ̀ tàn, láti mọ́lẹ̀ ju tàtẹ̀wá lọ. Èyí tó jẹ́ pé kí ni ní gbogbo ọ̀nà oríire gbogbo ó di rọrùn fún láti mọ̀ ṣe. Èyí tó jẹ́ pé kí ni ní gbogbo ọ̀nà àlùyọ àní ó di rọrùn fún láti mọ̀ ṣe ní rere. Nínú ògo tó ga jùlọ, mo bẹ̀rẹ̀ sí ní gbilẹ̀, mo bẹ̀rẹ̀ sí ní fọ̀n. Gbogbo tí ń ṣe ìrẹ́ni pátá nínú àtàfà, ó bẹ̀rẹ̀ sí wá sí mi sí láì múra kan dání. Àní nípasẹ̀ tèmi, ọ̀pọ̀lọpọ̀ ènìyàn, ọ̀yá, wọ́n bẹ̀rẹ̀ sí là, wọ́n bẹ̀rẹ̀ sí ṣe rere, wọ́n bẹ̀rẹ̀ sí di ológo àgbáyé pẹ̀lú. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayérayé, ẹlẹ́dàá ohun gbogbo, Ọlọ́run ní májẹ̀mú tí kì í dalẹ̀ májẹ̀mú, Ọlọ́run tó jẹ́ olóòótọ́ àti òdodo sí gbogbo rẹ̀, tó sì gbọ́ ọ̀rọ̀ rẹ̀ ga ju gbogbo orúkọ náà. Ó súre sínú ayé mi, ó sọ̀rọ̀ àtagbára sínú ayé mi, ọ̀rọ̀ àti ìre rẹ̀ àti àṣẹ rẹ̀ àní ó fìdí múlẹ̀ nínú ayé mi sẹ́. Ìre rẹ̀ àti ọ̀rọ̀ rẹ̀ tó sọ sínú ayé mi àní tó fìdí múlẹ̀ ayé mi, ó sì lápá rere. Ayé mi kún fún agbára àti ògo àti tóbi Ọlọ́run àti wọn lọ. Bẹ́ẹ̀ ni àní mo tún jágbá ní ọjà tí wọn lọ, àní láti mọ tàn, láti mọ́lẹ̀, àní láti mọ tún ògo bọ́nà ògo ní orúkọ Jésù. Pátápátá ní gbogbo rẹ̀, àní mo bẹ̀ sí pọ̀ ní ògo, mo bẹ̀ sí pọ̀ ní ògo, mo bẹ̀ sí gbilẹ̀ ní ògo, àní mo bẹ̀ sí tayọ ní ògo. Ògo àti ojú gbogbo ògo lọ ní orúkọ Jésù Kristi, àní ojú ìlò fún mi ní orúkọ Jésù. Àní gbogbo rẹ̀, gbogbo tí ṣe rẹ̀ kórè ògo bá òṣì mọ́ pátá, àní gbogbo rẹ̀, gbogbo tí ṣe fún gbàgbọ́ òṣì mọ́ pátá, mo ti ṣe ojú tí bàbá fún pátá, àní gbogbo rẹ̀, àní mo bẹ̀rẹ̀ sí tọ́ yẹn lórí, mo bẹ̀rẹ̀ sí gbóòrò rẹ̀ ṣe oríire ṣe, àní gbogbo rẹ̀, àní bẹ̀rẹ̀ sí gbàgbé láti mọ̀ ṣe lórí rẹ̀ ní orúkọ tí Jésù Kristi náà sáré ṣe. Bẹ́ẹ̀ ni àní orúkọ tí Jésù Kristi, àti gbogbo agbára àti ire àti májẹ̀mú àti àṣẹ Ọlọ́run láyé mi ṣe, gbogbo ìlérí àti májẹ̀mú fáyé fún ọbẹ̀ ìṣàwọn ṣe, gbogbo rẹ̀ pátá àní pẹ̀lú ayọ̀ tó lógo tó ga tó lè gbẹ̀tọ̀ àní ọbẹ̀ ìṣe wá sí mi ṣe, àní gbogbo rẹ̀ pátá àní ọbẹ̀ ìṣe fún láti mi wá sí mi ṣe, àní gbogbo ìṣe tayọ nípasẹ̀ tèmi ní orúkọ Jésù, ìta ayé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ọbẹ̀ ìṣe gba ìyípadà rere, àní ìta ayé ọ̀pọ̀lọpọ̀ ọbẹ̀ ìṣe gba ìyípadà rere, àní láti mọ fọ́ nínú ògo, láti mọ gbìyànjú, àní ọ̀pọ̀lọpọ̀ àwọn ọbẹ̀ ìṣe gba ìta ayé wọn gba ìyípadà rere, bẹ́ẹ̀ sì mọ jẹni tó ní ẹ̀rí ayọ̀ tó lógo jùlọ, àní mọ Pọ́ọ̀lù bó ti ṣe ìdá ìdámú wọn pátá, ayé tèmi náà bẹ̀rẹ̀ sí ní gbòòrò, bẹ̀rẹ̀ sí gbẹ̀ nínú ògo náà nínú ìgbéga tó tóbi Ọlọ́run alààyè. Iṣẹ́ ìránṣẹ́ ọjọ́ ìbá àní bẹ̀rẹ̀ sí gbẹ̀ nínú ògo àti nínú ìgbéga àti nínú ògo ní tóbi Ọlọ́run gbogbo ìtẹ̀síwájú rere dé báyé pátá ní gbogbo ọ̀nà. Èmi ò tún gbẹ̀dá àdúrà bí tiwọ̀ jẹ́ ìdènà kan bá tó pé Ọlọ́run ẹlẹ́run gbogbo àní ó súre sẹ́mi, ó sì sọ̀rọ̀ àṣìbọ̀ sọ́yìn èyí tó ní gbogbo ògo àti ìgbò àní ó súre sẹ́mi, ó sọ̀rọ̀ àgbàsọ ìrírí àtàṣe ó sì fìdí múlẹ̀ láyé mi nínú ògo tó wà, mo bẹ̀rẹ̀ sí ní fọ́n, mo bẹ̀rẹ̀ sí ní gbilẹ̀, mo bẹ̀rẹ̀ sí tayọ. Bẹ́ẹ̀ ni orí kò yí padà, gbogbo ògo sì jẹ́ tọlọ́run alààyè.
A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ ayọ̀, oníròyìn ayọ̀ mi, ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ jíṣẹ́ ayọ̀ mi fún mi sẹ́. Lábẹ́ àkóso bó ti wù kó rí, ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ jíṣẹ́ ayọ̀ mi tó pé ìdádúró àbí ìdíwọ́ kankan kò ṣe fún yín.
Láti mọ̀ ṣe bó ṣe tèmi ní àṣepé. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Àṣẹ ni èyí, kì í ṣàbà. Gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ oníròyìn ayọ̀ mi, ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu mi, ẹ̀bẹ̀ kan láti mo ti àmì fún mi sẹ́. Èyí tó pé ìdí èyí lọ́lọ́run ṣe gbé yín kalẹ̀ nítorí tèmi, láti mọ mú kí ohun gbogbo tí ayé mi lọ́kọ́ mọ tèmi lọ́wọ́, láti mọ mú kí ìgbàlà pé kọ́ mọ tèmi, láti mọ mú kí mọ pọ̀ ní èrè tó lógo tó tayọ tó lógo jọ, láti mọ mú kí gbogbo tí ṣe ìdààmú àti kọ́ mọ ṣiṣẹ́ fún mi mọ́. Ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ oníròyìn ayọ̀ mi, ẹ̀bẹ̀ kan láti mo jíṣẹ́ mi fún mi, ẹ̀bẹ̀ kan láti mo jíṣẹ́ mi, ẹ̀bẹ̀ kan láti mo jíṣẹ́ gbogbo tó lè mọ jẹ́ ìdíwọ́ ìdènà fún mi, ìdíwọ́ ìdènà fún yín sẹ́, àyè láti mọ jíṣẹ́ mi fún mi, ilẹ̀ lànà ògbégbé pátá, àní kò sí ìdádúró, kò sí ìdíwọ́, kò sí ìdènà fún yín ní orúkọ Jésù, pé tí Olúwa ni àṣẹ kan àti Ọlọ́run sì ni gbogbo ògo àti ẹ̀yẹn, ẹnikẹ́ni ò lè bá Ọlọ́run pín inú ògo àti ìyìn rẹ̀ sẹ́. Ẹ̀yin áńgẹ́lì mi, ẹ̀bẹ̀ kan láti mọ jíṣẹ́ mi fún mi, ẹ̀yin áńgẹ́lì ayọ̀ mi, ẹ̀bẹ̀ kan láti mọ jíṣẹ́ mi fún mi, ẹ̀bẹ̀ kan láti mọ jíṣẹ́ fún mi ní orúkọ Jésù. Gbogbo ohun tí ayé mi láti mọ ní ẹ̀rí ayọ̀ tó lógo jùlọ, àyè láti mọ fọ̀ ní ògo, àyè láti lè mọ tọ̀ bó ti tán, láti lè mọ bó ti mọ, láti mọ mú kí ayé mi kó tó mọ gba ọ̀pọ̀lọpọ̀ ayé bó ti gba orúkọ Jésù. Ẹ̀bẹ̀ kan mi, ẹ̀bẹ̀ kó, ẹ̀bẹ̀ kan mi, ẹ̀bẹ̀ kó lé mi lọ báyìí. Gbogbo ibi táwọn ètò bẹ̀bẹ̀ sílẹ̀, àbẹ̀kọ́ ìsìn mọ́ gbà lẹ́wọ́ tó ọjọ́ fún ẹ̀ka ìsìn mọ́ lọ́wọ́ ògo yìí kó sì mọ jẹ́ bó ti jẹ́ tọ́lọ́ ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ẹni yòówù kó wù kẹ́ jẹ́, ìyẹn ọkàn mi, ìsì fẹ́ mẹni tí ẹ̀ ń ṣe, ìfẹ́ mọ ibi tí ẹ wà pẹ̀lú. Tẹ́ ẹ sọ wípé títí yín ni wípé èmi ò gbọdọ̀ rógo lò. Títí ni wípé èmi ò ní tàn. Títí yín ni wípé kí ni àní kò ṣe bí mo ṣe lè ṣètò. A mọ̀ fi ìrìn àjò mi pẹ̀lú Ọlọ́run bú mi náà ni. Èmi ò fẹ́ mẹni tẹ́ ẹ̀ ń ṣe o, èsì fẹ́ mẹni tẹ́ ẹ jẹ́. Nítorí pé Ọlọ́run ti fìdí ọ̀rọ̀ rẹ̀ múlẹ̀ pé ta lẹni náà ti ń pera rẹ̀ ní Ọlọ́run, òun ó jẹ́ kó tàn kó mọ̀ pé òun ní Ọlọ́run. Ta lẹni náà ti ń pera rẹ̀ ní alágbára, òun ó fi òun tàn pé òun lálágbára. Nítorí pé Ọlọ́run ti fìdí rẹ̀ múlẹ̀, ó ti sọ̀rọ̀ rẹ̀ wípé kí ni gbogbo ògo àti tí òun ní ṣe, òun kì í pé ògo, òun kì í fìyàn fún gbígbẹ. Mo sọ̀rọ̀ àṣẹ tẹ̀lé, mi ò dá lábàá. Nítorí pé Jésù ti wá sáyé, ó ti rí gbogbo ṣe ṣòro àti ilé àtúnṣe àti gbogbo agbára yín, ẹ ṣòfò dànù, ẹ kú dànù, ẹ run dànù, ẹ gbẹ dànù tí gbogbo tí gbogbo láìsí àánú kankan. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ yìí lẹ́nu mi. Ẹni tẹ́ ẹ ṣe kọ̀ọ̀kan mi, ibi tẹ́ wà kọ̀ọ̀kan mi, bó lẹ ṣe jẹ́ kọ̀ọ̀kan mi, gbogbo ẹnikẹ́ni yòówù kó wù kẹ́ jẹ́, agbára bíjọba bí gbìmọ̀ kó ya ìjọba yìí gbìmọ̀ kókó yòówù kó wù kẹ́ jẹ́ sẹ́. Tẹ́ ẹ sọ pé àní títí yìí ni wípé àní èmi ò gbọdọ̀ rógolo, àní títí ni pé èmi ò gbọdọ̀ ṣe rere, àní títí ni pé èmi ò gbọdọ̀ tayọ, títí ni pé títí ni pé àní kì í sáà ti mọ̀ dààmú, àní títí ni pé gbogbo làálàá àti kìràkìtà mi nígbà gbogbo níwájú asán ni yóò bọ̀ jáde sẹ́, àní èmi ò ní rí ẹ̀rí rogo, àní títí ni wípé àní kí ẹrù kí wọ́n kí jẹ tí wọ́n mọ̀ bìrì kúta, àní kí lọ́dún kí ní bo lọ́lọ́run rẹ wà, mi ò fẹ́ mẹ́rin tí ẹ̀ ṣe, nítorí pé Ọlọ́run ti fìdí rẹ̀ múlẹ̀, àní ó ti sọ̀rọ̀ jáde wípé kíni, àní òun lọ́lọ́run lágbára àti ológo tó ní gbogbo tí kì í gbogbo ẹ̀pọ̀lẹ́ tí kì í fi rẹ̀ fún gbígbẹ́, àní talẹ́ntì pẹ̀rẹ̀ ní alágbára, òun ó fi yóò tàn pé òun lálágbára, talẹ́ntì pẹ̀rẹ̀ ní Ọlọ́run, òun ó fi yóò tàn pé òun ní Ọlọ́run. Èmi ò fẹ́ mẹ́rin tí ẹ̀ ṣe, ẹni yòówù kó wù kẹ́ jẹ́ o, ọ̀yá látàkókò lọ ẹgbẹ́ dànù, ibi yòówù kó wù kẹ́ wà, ìjọba yòówù kó wù kẹ́ jẹ́, àní gbèkó yòówù kó kẹ́ jẹ́, ẹni gbèkó yòówù kó wù kẹ́ jẹ́, àní orúkọ Jésù ṣe yẹ, àní ẹ̀dí toru teru teru àti ilé àtọ̀dọ̀ pátá gbogbo orúkọ Jésù, àní ẹ ṣòfò dànù, ikú olè yín kúrò láyé pátá ní orúkọ Jésù Kristi, àní ikú olè yín kúrò láyé pátá ní orúkọ Jésù Kristi, àní ikú olè yín kúrò láyé pátá ní orúkọ Jésù. Látàkókò lọ tó pé tí Olúwa nílẹ̀ àti ẹ̀kún rẹ̀, ayé àtọ̀gbọ́ tó dèrò sínú rẹ̀, mo sọ̀rọ̀ àsìtẹ̀lẹ̀ àyà ilẹ̀ ó bẹ̀rẹ̀ sí ní gbé yín mì, àní ilẹ̀ ó bẹ̀rẹ̀ sí sọ́wọ́ sí yín, àní ohun gbogbo tọ́lọ̀ dá pátá, àní ní orúkọ Jésù Kristi, àní ó takò yín báyìí, ọ̀yá ó bẹ̀rẹ̀ sọ́wọ́ sí ayé yín, ẹ̀jẹ̀ ohun tí kò ṣe, ẹ̀jẹ̀ ohun tí ẹ̀rọ lágbára pátá ní orúkọ Jésù lórí ayé mi, ọ̀yá ẹ sọ agbára yín nù, gbogbo tí lórí iṣẹ́ mi, gbogbo iṣẹ́ mi, àní ẹ sọ agbára yín nù, àì kò ní pàtàkì kan mọ́, tí gbogbo tí gbogbo, ọ̀yá ẹ gbẹ dànù, ẹ kú dànù, ẹ rú dànù, ẹ ṣòfò dànù ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ògo, Ọlọ́run yìí, mọ gbogbo lọ. Ju tàtẹ̀wá lọ, ẹ̀yà mọ̀ jẹ́rìí agbára rẹ lọ. Ìjọba rẹ, àṣẹ rẹ tóbi, àtúbọ̀ sọ̀rọ̀ bó sọ kalẹ̀. Ìwà láàyè rẹ àtúbọ̀ fi hàn bó ṣe fi hàn ní gbogbo ìgbà. Ọwọ́ ọ̀tún agbára túbọ̀ nà jáde láti mọ súre, láti mọ bùkún, láti mọ dẹ́nu kọ̀ọ̀kan wáyé bó ṣe dá wa láyé. Ẹ̀rí àìkú tó wà mọ jẹ́jẹ́ nìkan bó ṣe ìyẹn àtàwátàwà níbí ni o, àti gbogbo àti wọ́n gbọ́ àti wọ́n wò wá. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi.
Ọlọ́run ògo, Ọlọ́run ìyè, ìwọ Ọlọ́run ayé alágbára jùlọ, ìjọba rẹ, agbára rẹ, àṣẹ rẹ, wá túbọ̀ sọ àrẹ bó ti sọ kalẹ̀. Ìwọ Ọlọ́run ògo, ìwọ Ọlọ́run, ìwọ Ọlọ́run agbára, ìwọ àtóbi jùlọ, àyè ju tàtí wọn àtúbọ̀ gba gbogbo bó ti gba gbogbo síwájú àti síwájú, àtúbọ̀ jẹ́rìí wa bó ṣe, àtúbọ̀ fi tóbi rẹ̀ wọ́n, àtúbọ̀ bùkọ́ ẹnìkan, àtúbọ̀ sọ nìkan, àdá bó ṣe nìkan, ilẹ̀kùn ògo rẹ̀, àtúbọ̀ ṣífẹ́ nìkan, bó ṣe nìkan, ọwọ́ ọ̀tún wa gbọ́ ọ̀yà, àtúbọ̀ Nàìjíríà láti mọ bùkọ́ ẹnìkan, láti mọ ṣe, láti mọ ṣàṣepẹ́ ẹnu ẹnì kọ̀ọ̀kan wa ní gbogbo ọ̀nà. Àìní orúkọ Jésù, àìní nígbàgbọ́ ní ọjọ́ gbogbo, nínú ẹ̀kọ́ rẹ, nínú orin, nínú àdúrà, nínú onírúurú ẹ̀bẹ̀, Olúwa bá ti bẹ̀rẹ̀ àìkọ̀kọ̀ kábọ̀ orí ọwọ́ agbára tọwọ́ ìyanu rẹ, ògo yìí kó sì mọ̀ jẹ́ tiwọ Ọlọ́run alààyè. Ògo ní forúkọ pé ó ṣe èyí, ìní forúkọ pé wọ́n ti gba gbogbo, ó sì mọ̀ gba gbogbo síwájú àti síwájú sí ẹ. Ó ṣe bàbá mi mọ́ níbi tó bá níbi tó ń tẹ̀síwájú láti mọ̀ mú lọ. Ó ṣe Ọlọ́run àìmọ̀ ìmẹ́ta kan, gba ọpẹ́, Olúwa gba ìyìn. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Kí bàbá yẹn wípé ó ṣe, nítorí pé kí ni? Ó ti ṣàṣepẹ́ nínú ayé rẹ̀, ó ti ṣàṣepẹ́ nínú ayé mi, ó ti ṣe ohun gbogbo ti tiẹ̀ tiẹ̀ ní àṣepé, ó ṣe gbogbo ti ṣe tèmi náà ní àṣepé. Ìyẹn pé ó ti ṣe ẹnì kọ̀ọ̀kan ní àṣepé láti mọ tàn, láti mọ mọ́lẹ̀ kedere, èyí tí ohun òkùnkùn kan kò tún ní pàtàkì lórí ayé ẹnikẹ́ni nínú wa mọ́. Kí bàbá yẹn wípé ó ṣe, fẹ̀mí ìmoore hàn sí bàbá yẹn, nítorí pé láì àti láíláí, ohun gbogbo tí ń ṣe òkùnkùn, àìdára àti bí búburú kan kò tún ní pàtàkì láti dá mi dúró, láti dá ọ dúró, láti dá ẹnikẹ́ni nínú wa dúró mọ́. Àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Gbogbo ògo ni mo dá padà sọ́dọ̀ rẹ, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́. Ayé gba ọpẹ́ àti ìyìn, mẹ́ta lọ́kan gba ọpẹ́ àti ìyìn fún àṣepé tó ga, tó lógo, tó tóbi jù tí wọ́n ti ṣe ní ayé mi, àyè tó ti ṣe gbogbo iṣẹ́ inú iṣẹ́ ìṣẹ́ ọjọ́ mi ní gbogbo ti ṣe pátá. Ìjẹ́ pé ìdádúró àbí ìjọba kan kò tún ṣe fún mi láti mọ ṣe rere. Bẹ́ẹ̀ ni àìní gbogbo tí ń ṣe òkùnkùn, gbogbo tí ń ṣe àìdára, gbogbo tí ń ṣe ibi, gbogbo tí ń ṣàwòyàn búburú ní pátápátá, gbogbo wọn, wọ́n ti sọ agbára àti àṣẹ wọn nù lórí ayé mi, lórí iṣẹ́ ìránṣẹ́ ọjọ́ mi, lórí gbogbo iṣẹ́ pátá. Bẹ́ẹ̀ ni àìní orúkọ Jésù, nígbà gbogbo ní ọjọ́ gbogbo, èmi ó mọ gbòòrò ṣe, èmi ó mọ gbilẹ̀ ṣe, ìmọ̀ tayọ ṣe, ìmọ̀ lékè sáà ṣe ní oríire ṣiṣẹ́ wáyà gbogbo. Àìlábẹ́ àkóso bó ti wù kó rí ní gbogbo ọ̀nà, àyè ó mọ gbà mí láti mọ ṣe rere nínú iṣẹ́ ìránṣẹ́ ọjọ́ mi ni. Ilẹ̀kùn orí wọ́n ó ṣí, ó sì mọ ṣe fún nígbà gbogbo. Ó ṣe bàbá tó pé agbára rẹ ni, ó ṣe Ọlọ́run ayé tó pé títóbi rẹ ni, wípé àìní títàn lèmi ó mọ tàn ní ọ̀tun ní rere, àìní ó sì mọ mọ́lẹ̀ kedere ní ọ̀tun ní rere. Ìjẹ́ pé àní ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn nípasẹ̀ tèmi sẹ́, àní wọ́n mọ jẹ́ alábùkún fún sẹ́, àní bàbá jẹ́ orísun ìbùkún fún ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn, orísun ìgbàlà àti ìgbéga àti jáde tú sílẹ̀ fún àwọn ọ̀pọ̀lọpọ̀ ènìyàn. Ó ṣe bàbá mi mọ́, ògo ni forúkọ rẹ. Nítorí pé àti èmi àṣẹ ìbàṣẹ mi, àdúgbò ògo àbẹ̀sí gbilẹ̀, àbẹ̀sí rere, àbẹ̀sí tayọ, kò sí ìdààmú, kò sí ìdààmú, kò sí ìfòòró, kò sí ìkan fún ìnira fún mi mọ́. Ó ṣe bàbá, ó ṣe ọmọ, ó ṣe ọmọ, àjùlọ gba ọpẹ́, Olúwa gba ìyìn, gba ọpẹ́, Olúwa gba ìyìn. A gba àdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ó ṣé Olúwa o, ó ṣé Bàbá o, ó ṣé Olúwa, àwa dúpẹ́ Bàbá. Ó ṣé Olúwa o, ó ṣé Bàbá o, ó ṣé Olúwa, àwa dúpẹ́ Bàbá. Ológo tó ní gbogbo ògo ni mo kí, ni mo yìn, mo sọ wípé ó ṣe èyí fún títóbi àti agbára nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa, ìyẹn àwa tá a wà níbí àti gbogbo àti wọn gbogbo àti wọn wà fún àṣepé tó lógo, tó ga, tó tóbi, tó lẹ́gbẹ́ tí wọ́n ti ṣe ní ayé kọ̀ọ̀kan wa. Ìjẹ́ pé ayé ẹnì kọ̀ọ̀kan wa, ó bẹ̀rẹ̀ sí ní tàn ju tàtẹ̀yìnwá lọ, ó sì bẹ̀rẹ̀ sí ní mọ́lẹ̀ ju tàtẹ̀yìnwá lọ, gẹ́gẹ́ bí ìfẹ́ rẹ àti fún ògo àti inú ògo rẹ pẹ̀lú. Ayé ẹnì kọ̀ọ̀kan wa kò tún wọ́ òkùnkùn mọ́, kò tún mọ́ ní àti ìdààmú mọ́. Gbogbo tí ń ṣe òkùnkùn, gbogbo tí ń ṣe àìdára, gbogbo tí ń ṣe ibi, gbogbo tí ń ṣe ènìyàn búburú, wọn kò tún ní pàtàkì lórí ẹnì kọ̀ọ̀kan wa. Ọlọ́run, mo sọ wípé o ṣé, ayé rẹ mo sọ wípé o ṣé, Jésù Kristi mo sọ wípé o ṣé, Ẹ̀mí mo sọ wípé o ṣé, títí ayé lèmi ó mọ yìn ọ́, nítorí pé ayé ẹnì kọ̀ọ̀kan wa wọnú ògo ayérayé lọ. Ìjẹ́ pé nígbà gbogbo ẹnì kọ̀ọ̀kan mọ̀ lékèsà nípasẹ̀ ẹnì kọ̀ọ̀kan wa, èyí tí wọ́n ti ṣe lógo, ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn wọ́n sì mọ̀ jẹ́ ẹni ìgbàlà, ẹni ìṣelógo fún ògo àti ìlógo rẹ. O ṣé ẹ̀mí àwọn wòlíì ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Lẹ́ẹ̀kan sí i, mo kí ẹnì kọ̀ọ̀kan wa pé a kú àdúrà, a sì kú oríire fún àṣepé tí Ọlọ́run tún ṣe nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa. Ọlọ́run nínú àánú rẹ̀ yóò túbọ̀ mọ jẹ́rìí agbára ju bó ṣe jẹ́rìí agbára. Ẹ̀rí rẹ̀ yóò sì mọ jẹ́ tiwa ẹnì kọ̀ọ̀kan wa nígbà gbogbo. Wíwá síwájú Ọlọ́run nígbà gbogbo láti mọ gbọ́ ọ̀rọ̀ rẹ̀, láti mọ ké pè, kò ní já sásán, yóò mọ mú ẹ̀rí tó lógo, tó ga jùlọ, tó dára jùlọ dání ní orúkọ ti Jésù Kristi. Lẹ́ẹ̀kan sí i, mo tún rán wa létí pé má jẹ́ ká gbàgbé ìyìn ọjọ́ 2 èyí tí ó parí oṣù, ọjọ́ 3 èyí tí ó bẹ̀rẹ̀ oṣù, ọ̀sẹ̀ tí à ń wọ̀ lọ nínú rẹ̀ ni a ti wọnú àwọn ìyìn yẹn lọ. So, jẹ́ ká palẹ̀mọ́ láti yin bàbá yẹn, láti gbé bàbá yẹn ga.
Èmi náà ń palẹ̀mọ́ láti yìn dáadáa fún gbogbo rẹ̀ àti títóbi rẹ̀. Ìwọ náà palẹ̀mọ́ láti yìn dáadáa fún títóbi àti agbára rẹ̀ ní gbogbo ọ̀nà. Ẹnì kọ̀ọ̀kan wa, ẹ jẹ́ ká ṣetán láti dá gbogbo ògo àti ìyìn padà sọ́dọ̀ bàbá yẹn, nítorí pé kí ni, ojoojúmọ́ ló ṣe ohun rere ayọ̀ tó lógo tó dára jùlọ nínú ayé wa. Ojoojúmọ́ ló bùkún ayé wa, ìtẹ́ pé kò sì dáwọ́ dúró, yóò sì tún mọ̀ tẹ̀síwájú nígbà gbogbo ní ọ̀tún ní ọ̀tún ní rere. Ẹni tó ń kó èmi àti ẹ yọ ní gbogbo tí ń ṣe ewu ibi tí yóò jẹ́ kí ohun òkùnkùn kan kó tún ní pàtàkì, pàápàá jùlọ èyí tó ń ṣe wá ní ìmọ́lẹ̀ tó ń tàn, èyí tí òkùnkùn rí, tí ń sá wọgbó, tí ń sá wọ̀gbẹ́, tí ń sá wọ̀gbẹ́, tí ń run dànù, tí ń rọ̀ dànù, tí ń parun pátápátá. Ó yẹ láti kí bàbá yẹn, nítorí pé ọgbọ́n ìmọ̀ àtòyè mi rẹ ni tipẹ́tipẹ́ ẹnì kọ̀ọ̀kan wa ti di ẹni ìgbàgbé kúrò lórí ilẹ̀ alààyè. So ẹ jẹ́ ká palẹ̀mọ́ láti yin bàbá yẹn dáradára ní ọjọ́ yẹn. Okun, agbára, ìmísí mi tẹ̀mí àti ẹni láti yin bàbá yẹn, Ọlọ́run yọ̀ǹda fún ẹnì kọ̀ọ̀kan wa pátá ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín ní orúkọ Jésù Kristi. Èyí tó wá dàbí rẹ̀ tí gbogbo wa mọ̀ tọ́lọ́run máa ń tẹnumọ́ fún wa lójoojúmọ́, òun náà ní ìjọba ọ̀run. Ìpadàbọ̀ Jésù Kristi, wo, ó ti dé tán, kì í ṣe wípé ó kù díẹ̀ káàtó, ó ti ṣe kíni o, ó ti dé tán. Kíyèsí ìgbé ayé rẹ. Irú ìgbé ayé wo ni mò ń gbé? Irú ìrìn wo ni mò ń rìn? Kí ni àwọn nǹkan tí mò ń ṣe ní kọ̀kọ̀ àti ní gbangba? Ǹjẹ́ ó fi ògo fọ́lọ́run? Ǹjẹ́ ó fi ìyìn fọ́lọ́run? Ǹjẹ́ inú Ọlọ́run dùn sí? Mọ wádìí ara rẹ, kí mọ wádìí ara mi, kálukú wa kó mọ wádìí ara rẹ̀ láti lè mọ ibi tí ó kù sí àti láti mọ ṣàtúnṣe ọ̀nà rẹ̀. Èyí tó tún wá ṣe pàtàkì jùlọ, wo, mọ gbà ládùúrà lójoojúmọ́, Ọlọ́run wádìí mi, rídìí mi, ibo ni mo kù sí? Kí ni àwọn àtúnṣe yẹ kí n ṣe lórí ọ̀rọ̀ ayé mi, nínú ìrìnàjò ayé mi, èyí tí mo fi ní dẹni ìtanù ní ìkẹyìn? Ó, wo orin tí mo máa ń gbọ́, tí mo máa ń rántí àwọn orin yìí, ọ̀pọ̀lọpọ̀ ìgbà ẹkún máa ń gbọ̀n mi nítorí pé mò ń wò wípé, wow, ìbéèrè ńlá leléyìí o. Jerusalem tọ̀run, orí mi, ìlú mi, ilé mi bí bá kú, ilẹ̀kùn bùkún mi, ibi ayọ̀, nígbà wo ni èmi ó rojú rẹ, Ọlọ́run mi? Orin yẹn sọ pé nígbà wo lèmi ó rojú rẹ? Ṣùgbọ́n ṣé iṣẹ́ tí mò ń ṣe, ìrìn àjò mi, ṣó lè mú mi débẹ̀ náà? Ká tó wá sọ pé ìgbà wo ni rojú rẹ̀. So, í máa ń jẹ́ ohun kan tí máa ń fa ọgbẹ́ ọkàn fún mi láti wò wípé, wow, ṣó sì dájú báyìí pẹ̀lú ayé tí mò ń gbé. Nítorí pé mò ń wò wípé ṣé mo sì pé níwájú Ọlọ́run? Ṣé ìwà tí mò ń wù níwájú Ọlọ́run, ṣó sì ṣe kí ni? Ṣó jẹ́ ìwà tí mo mú ní dé ìjọba ọ̀run? So èyí wá mọ́ mú kí n mọ sọ fọ́lọ́run ojoojúmọ́ wípé kí ni, Olúwa wádìí mi, rídìí mi, gbogbo tí ó bá ti fògo fún ẹ tó lè mú mi kan ìjọba ọ̀run, fà tú kúrò ní ayé mi. So mò ń bẹ̀ ìwọ náà, mò ń rọ̀ ìwọ náà, mò ń fi gbogbo ìgbà wádìí ayé rẹ, ibi tó bá kù sí kó sì máa ṣàtúnṣe. Máa ń ké pe Ọlọ́run, Olúwa wádìí ayé mi, rídìí ayé mi, ibo ni mo kù sí? Bàbá, ràn mí lọ́wọ́ láti lè ṣàtúnṣe. Tipá tìkúùkù, gbogbo tí ó bá ti fògo fún Ọlọ́run nínú ayé mi, tí inú Ọlọ́run ò dùn sí, wú wọn kúrò nínú ayé mi tìgbò tìgbògbò, yọ wọ́n sọnù, dà wọ́n nù, dáná sun wọ́n, jẹ́ káyé mi kó jẹ́ ayé tó wúlò fún ògo rẹ̀, tó ṣe mú yangàn fún Ọlọ́run, tó ṣe fakọyọ fún Ọlọ́run alààyè. Ìjọba ọ̀run kó má ṣe bọ́ sọnù mọ́ mi lọ́wọ́, nítorí pé kí ni? Ayé yìí fákòókò díẹ̀ ni, ṣùgbọ́n sórí ìjọba ọ̀run ayérayé ni. Ọ̀run àpáàdì náà ayérayé ni. So Ọlọ́run ò fẹ́ ikú ẹlẹ́ṣẹ̀ kó ronú pìwàdà ni. Ọlọ́run ò fẹ́ kẹ́nikẹ́ni nínú wa kó lọ sọ́run àpáàdì. Ló ṣe ń kọ sí èmi àti ẹ lójoojúmọ́. Bí ó ṣe ń gbòwó náà, yá tó mọ fi tó àwọn mìíràn náà létí. Wípé kí ni, Ọlọ́run ò fẹ́ ikú ẹlẹ́ṣẹ̀ bí kò ṣe pé kó ronú pìwàdà. Ọ̀run àpáàdì Sátánì ló wà fún, kì í ṣe fún àwọn tí a jẹ́, kì í ṣe fún àwọn tí wọ́n jẹ́ ti Ọlọ́run. So mọ wádìí ayé, mọ rí ayé láti mọ ṣàtúnṣe ọ̀nà rẹ lójoojúmọ́. Láti mọ rí pé òun sa gbogbo pàtàkì láti mọ pé, láti mọ mọ́ níwájú Ọlọ́run alààyè. Ìpadàbọ̀ Jésù Kristi, ó gbọ́dọ̀ já sí ẹ̀rí tó lógo jùlọ fún Jésù pé òun padà bá ìgbàgbọ́ láyé. Ìjọba ọ̀run, èmi àti ẹ, a gbọ́dọ̀ lè gbọ́ káàbọ̀ mọ́ rere láìsí àtakò kankan. Ìjẹ́ pé kí ni, a jọ pàdé lọ́run, a sì jọ mọ kóra, a sì jọ kóra jọ pọ̀ láti mọ ìyìn lógo nígbà tí Jésù sì mọ jẹ́ alága wa gẹ́gẹ́ bí orin wa ṣe sọ nínú ìwé orin. Oore ọ̀fẹ́, àánú, agbára, okun tí a nílò láti lè mú kí èyí kó ṣiṣẹ́ fún ẹnì kọ̀ọ̀kan wa, Ọlọ́run gbé wọ ẹnì kọ̀ọ̀kan wa, ògo sì mọ jẹ́ tọ́lọ́run láí àti láíláí. Ìjọba ọ̀run, àní nínú ọ̀pọ̀lọpọ̀ àánú àti oore ọ̀fẹ́ tó ga jùlọ kò ní bọ́ sọnù mọ́ wa lọ́wọ́ ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Èmi gbàgbára Ẹ̀mí Mímọ́. Ayé mi fọhùn nínú ògo. Ọlọ́run ti sọ̀rọ̀ pé kí ìmọ́lẹ̀ kó wà, ìmọ́lẹ̀ sì wà, òkùnkùn sì sọ agbára rẹ̀ nù, kò sì lágbára mọ́ láti ìgbà yẹn. Àti èmi àti ẹnì kọ̀ọ̀kan yín, àyìn àwa táwa níbí àti gbogbo ẹni tí ẹ̀ ń gbọ́ àtọwọ́ wa, gbogbo tí ṣe òkùnkùn lórí ayé ẹnì kọ̀ọ̀kan, lórí iṣẹ́ ẹnì kọ̀ọ̀kan, lórí ẹnì kọ̀ọ̀kan wa, wọ́n sọ agbára wọn nù láyé, wọn kò tó ní pàtàkì lórí ẹnì kọ̀ọ̀kan wa mọ́ ní orúkọ ti Jésù Kristi. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Èmi gbàgbára Ẹ̀mí Mímọ́. Ayé mi fọhùn nínú ògo. Ọlọ́run wo ìmọ́lẹ̀, ó ní ó dára gidi gan. Ó sì fún ìmọ́lẹ̀ ní agbára láti mọ ṣàkóso ọ̀sán. Bẹ́ẹ̀ ni nínú òru, òru ìmọ́lẹ̀ sì ń farahàn, òkùnkùn sì ní pàtàkì láti sọ pé kò sáàyè fún láti lè farahàn. Èmi àti ẹ ní orúkọ ti Jésù Kristi, ayé wa bẹ̀rẹ̀ sí ní dára, ìmọ́lẹ̀ á bẹ̀rẹ̀ sí ní tàn, àìjú bó ṣe lọ, ó tún bẹ̀rẹ̀ sí gbòòrò bó ṣe gbòòrò, ó tún bẹ̀rẹ̀ tó mọ́lẹ̀ bó ṣe mọ́lẹ̀ lọ. Bẹ́ẹ̀ ni kì yóò kú láéláé. Bẹ́ẹ̀ ni nígbà gbogbo níbi gbogbo, àyè ó sì mọ gbẹ ẹnì kọ̀ọ̀kan láti mọ ṣeré. Agbára bí ìjọba àbí ìgbìmọ̀ kan kì yóò ṣiṣẹ́ láti mọ tako ẹnì kọ̀ọ̀kan wa lójú ọ̀nà ṣeré àti gbéga wa ní orúkọ ti Jésù Kristi. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Èmi gbàgbára Ẹ̀mí Mímọ́. Ayé mi fọhùn nínú ògo. Nípasẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run alààyè tó jáde pé kí ìmọ́lẹ̀ wà tí ìmọ́lẹ̀ sì wà, ìmọ́lẹ̀ di orí àṣẹ alágbára alákòóso ọba, èyí tí kò sí ẹnikẹ́ni tó lè tako, èyí tí gbogbo ẹ̀ sì mọ nínú dídùn àì láti mọ wá, láti mọ ní nígbà gbogbo. Èmi àti ẹ ní orúkọ ti Jésù Kristi, a di ẹni táwọn èèyàn mọ̀ fi inú dídùn wá rí, èyí tẹ́ pé inú àwọn èèyàn mọ̀ dùn láti mọ rí, láti mọ ṣe lóore, láti mọ bùkún, láti mọ gbéga, láti mọ ràn lọ́wọ́. Nínú ògo tó ga jù, ẹnì kọ̀ọ̀kan wa, a bẹ̀rẹ̀ sí ní tayọ, a bẹ̀rẹ̀ sí ní gbìnlẹ̀, a bẹ̀rẹ̀ sí ní gbòòrò ní ọ̀tún ní ọ̀tún ní rere ní orúkọ ti Jésù Kristi Olúwa wa, láì àti láíláí. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayérayé, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, apanupọ̀ àwa tá a wà níbí àti gbogbo àwọn tí wọ́n gbọ́ àti wọ́n wà, a sọ wípé o ṣé, gba ọpẹ́ àti ìyìn. Títí la ó mọ̀ yìn, la mọ̀ gbórúkọ rẹ ga fún títóbi àti agbára inú ayé wa, fún ìjẹ́rìí agbára ní ọ̀tún ní rere. Ògo ni forúkọ rẹ ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Oore ọ̀fẹ́ ti Bàbá, oore ọ̀fẹ́ ti Ọmọ, oore ọ̀fẹ́ ti Ẹ̀mí Mímọ́, ó súre fún ẹnì kọ̀ọ̀kan wa, ó bùkún ayé kọ̀ọ̀kan wa, ó ṣe àṣepé tó ga tó lógo nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa. Ayé ẹnì kọ̀ọ̀kan wa bẹ̀rẹ̀ sí tinú ògo bọ́nú ògo, inú ìgbéga bọ́nú ìgbéga, inú ìbùkún bọ́nú ìbùkún. Gbogbo tí ṣe ilẹ̀kùn oore ògo, ó ṣí fún ẹnì kọ̀ọ̀kan wa pátá, kò ní tì mọ́ láéláé. Àìní nínú ògo tó ga bẹ̀rẹ̀ sí ní fọ̀. Bẹ́ẹ̀ ni ìmọ́lẹ̀ tí Ọlọ́run dá wa tó pè wá, a bẹ̀rẹ̀ sí ní tàn, a bẹ̀rẹ̀ sí mọ́lẹ̀, a bẹ̀rẹ̀ sí ní gbòòrò. Ohun gbogbo tí ṣe òkùnkùn láì àti láéláé, wọn kò tún ní àǹfààní kankan láti mọ ní pàtàkì lórí ayé àbí lórí ohunkóhun ṣe tiwa mọ́ láì àti láéláé. Àṣírí ọbẹ̀ sì jẹ́ tiwa ní gbogbo ọ̀nà nígbà tí gbogbo ògo sì jẹ́ tọlọ́run alààyè. Ìjọba ọ̀run, àánú, oore ọ̀fẹ́ tó ga jùlọ, ẹnì kọ̀ọ̀kan wa rí tiẹ̀ gbà. Ìjọba kò ní bọ́ sọnù mọ́ wa lọ́wọ́. Ọlọ́run àti Jésù Kristi Ẹ̀mí Mímọ́, wọ́n mọ̀ jẹ́ agbára àtògo fún ẹnì kọ̀ọ̀kan wa láti mọ tọ́ wa sọ́nà, láti lè mú wa lójú ọ̀nà. Àní ohunkóhun kì yóò lè mú wa kúrò lójú ọ̀nà ìjọba ọ̀run láti yà sọ́tún àbí yà sósì, nígbà tí gbogbo ògo sì mọ̀ jẹ́ tọlọ́run láì àti láéláé. Níkẹyìn, a jọ pàdé níwájú Jésù Kristi, a jọ wà lára àwọn tí ó jọ mọ yìn Ọlọ́run lógo, èyí tí Jésù mọ̀ jẹ́ alága wa láì àti láéláé ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo fún lókè ọ̀run.